Ẹ káàárọ̀ o, ẹ jẹ́ á mọ̀ kíra wa. Ọ̀rọ̀ tí ń jà nílẹ̀ ràìnràìn ló gbé mi wá. Amen. Ọ̀rọ̀ ìlú Ìlọrin. Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ ara wa pé kí ló ń ṣe Yorùbá gan? Kí ni problem wa? I mean, kí ni colour ìṣòro tó ń ṣe wá? Kí ni colour problem wa? Sáwa nìkan la wà nílé ayé ni? Sáwa nìkan la ń ṣẹ̀sìn ni? Why tó jẹ́ pé àwa nìkan la gbé ẹ̀sìn lórí ju àwọn tó ní ẹ̀sìn gangan lọ? Àwọn oníṣẹ̀ṣe ti sọ wípé àwọn fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe nílùú Ìlọrin. Wọ́n ní wọ́n ti mú ogúnjọ́, ogúnjọ́ làwọn fẹ́ ṣe program yẹn. So ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ni pé àwọn mùsùlùmí Ìlọrin náà ti ní program táwọn náà fẹ́ ṣe the same day. That is nothing but bí ìgbà téèyàn ń fa ìjàngbọ̀n lẹ́sẹ̀. So ìlú Ìlọrin ti wá di ìlú tí ń jà fọ́lọ́run báyìí. I mean, Ìlọrin ti di ìlú tí ń jà fọ́lọ́run. Kí ni problem wa? Kí ni colour problem wa? Èmi rí ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí àìníṣẹ́, àìríṣẹ́, ìṣẹ́ àtòṣì. Because ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti sọ fáwọn èèyàn yìí that nobody can defend God. Nobody can fight for God. When you allow a mere book to determine your fate, to control your life, to control your emotion, that is highest craziness. No, Bible, ìwé lásán la fi sòdiwọ̀n ilé ayé wa. Wọ́n ti program life wa síbẹ̀. Now, kí làwọn alákatakítí ẹ̀sìn yìí fẹ́ gbà nínú ẹ̀? Àmì ìkíná fẹ́ mú jáde ńbẹ̀? Wáì tí wọn wà láwo àwọn tó fẹ́ ṣe nǹkan kí wọ́n ṣe nǹkan wọn jẹ́jẹ́ láyọ̀ àtàlàfíà. Àwọn tó fẹ́ ṣẹ̀sìn làwọn ò bá wàhálà wá. Àwọn oníṣẹ̀ṣe gan-an níbẹ̀ wọn ò kì í ṣó wàhálà, because àwọn gan sọ pé peace làwọn ń fẹ́. So kí wàá ní ìṣòro tiwa gangan? I don't know, I don't really understand. So báwo ni? So mi ò really mọ, mi ì mọ colour problem Yorùbá, mi ì mọ colour problem Nàìjíríà, because àwọn ẹni ẹlẹ́ni láwọn fẹ́ ṣe nǹkan, dúdú ni, funfun ni, pupa ni, wáyé tẹ́ ẹ̀jẹ̀ kan ó ṣe, because ní táwọn náà fẹ́ ṣe, ọdún táwọn náà fẹ́ ṣe, ọdún ni wọ́n pè é. Wọ́n sọ pé àwọn fẹ́ bọ́ ọ̀ṣà. Tí wọ́n bá dé láwọn fẹ́ bọ́ ọ̀ṣà, ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú ẹ̀. Question tá a máa padà béèrè lọ́wọ́ kálukú wa, Muslim o, Christian o, oníṣẹ̀ṣe o, ní pé kí ni tẹ́ ń sìn gan, kí ni tó ń ṣe fún yín? Because Yorùbá ní òòṣà tá a bá ń fàdí ẹ̀sìn tí ń fúnni lówó, tí ń fúnni lọ́mọ, tí ń fúnni ní nǹkan rere lọ́pọ̀lọpọ̀, wọ́n ní tá a bá fi màálùú sìn kò tí ì papọ̀ jù. We will now ask each and every one of you, n tẹ́ ń sìn, ẹni tí ń bọ Ṣàngó, kí ni Ṣàngó ń ṣe fún ọ? Ṣé Ṣàngó ní ń fún ọ lóúnjẹ? Ọ̀nà wo ló gbà tó fi ń pèsè fún ọ? Ṣé Ṣàngó ló ń dá ẹ̀mí rẹ sí? Ṣé Ṣàngó ló fún ọ lálàáfíà? Ṣé Ṣàngó ló ń fún ọ lọ́mọ? Ṣé Ṣàngó ló jẹ́ kó o ní nǹkan rere? Then we ask them. Àwọn tí ń bọ Ògún tí wọ́n sọ pé Ògún nìkan làwọn ń bọ o, àwọn tí ń bọ Èṣù, àwọn tí ń bọ Ìyá, àwọn tí ń bọ omi, àwọn onífá, we ask them. Abẹ́ la máa béèrè lọ́wọ́ Christians, bẹ́ẹ̀ la máa béèrè lọ́wọ́ Muslim. Bí n tẹ́ ń sìn tẹ́lẹ̀ gbàgbọ́ yìí, Muslim máa sọ wípé Allah làwọn ń tẹ̀lé, Christian á ní Jésù ní. Fine, Jésù tí wọn mọ bí ó ṣe jẹ́, wọn ò mọ ẹyẹ tó sú, wọn ò mọ inú ilé ẹ̀, wọn ò mọ ibi tán fẹ́ wá sí, wọ́n ń sin Jésù òfurufú. The same thing as àwọn Muslim náà. N tí wọ́n ń preach, they don't know. Wọ́n kọ́ wá fún wọn ni, wọ́n dẹ̀ fi ń sòdì wọn lé ayé wọn, wọ́n dẹ̀ tó ń jà nítorí ẹ̀, wọ́n dẹ̀ ń pààyàn nítorí ẹ̀. Wọ́n láwọn ń jà jihad, wọ́n láwọn ń jàjà ẹ̀sìn. Àwọn òpònú kan láàrin wọn ní táwọn bá jàjà ẹ̀sìn, táwọn bá kú títorí ìjà ẹ̀sìn, múndíá méje ní ń bẹ lọ́rùn fáwọn. Ńbo ni múndíá wà lórí ibi tó wà yìí?
Tí bá ṣe pé o kúrú ní làákàyè, ń bo wúńdíá wà lókè yìí. Eh? Yes, of course. Let's be sincere. Muslims are troublesome. Always. They are the most troublesome nínú àwọn tó ń lẹ́sìn ní Nàìjíríà àbí káàkiri àgbáyé. Àwọn nìkan náà lálákatakítì. Ẹ má sọ̀rọ̀ sí ànábì o, ẹ má sọ̀rọ̀ sí kinní kan bí ẹni pé family wọn lànábì. Who is ànábì? Ànábì is a human being. Problem tí mo ní pẹ̀lú àwọn Christian náà nìyẹn. Jesus is a human being. Wọ́n ní wọ́n bí pẹ̀lú oyún ẹ̀mí mímọ́, wọ́n ṣáà bí ni. Anybody tán bá ti bí, èèyàn ẹlẹ́ran ara ni. Why are you stressing yourself? Why are you giving yourself problem? Why are you giving yourself issue? Kí ló dé tẹ́ fẹ́ para yín nítorí ẹ̀sìn? Now, àwọn Muslim náà wá sọ pé àwọn fẹ́ ṣe nǹkan on the 20. On the 20 tán fẹ́ ṣe nǹkan yẹn, wọn ò ṣe nǹkan tán fẹ́ ṣe nínú mosque o. Wọn ò ṣe nínú mosque o. Wọn ò ṣe níta gbangba o. Tó sí bí odò Yemọja yẹn náà làwọn náà ti láwọn fẹ́ ṣe nǹkan. Àmúdẹ̀gbọ́n gba tí kan náà àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe yẹn sọ pé àwọn ò invite outsider wá sí Ìlọrin. Àwọn oníṣẹ̀ṣe ìlú Ìlọrin nìkan làwọn fẹ́ ṣe ọdún táwọn fẹ́ ṣe. So àwọn ò invite ẹnìkankan láti wá dá wàhálà alẹ̀ tàbí tó máa call attention àwọn Muslim tó fi máa di wàhálà. That means those people want peace. Those people want peace. Why táwọn Muslim wá elaborate ẹ̀? Mr. Samuel Tunde lánàá tó jẹ́ pé wàhálà ń tiwọn, because àwọn Christian, mo observe wọn, tẹ́ bá sọ̀rọ̀ nípa Christian, tẹ́ bá ń bú wọn gan, wọn á lọ́lọ́run ti sọ pé àwọn, wọn á lọ́lọ́run tàwọn sọ pé àwọn ò gbọ́dọ̀ jà. Bíbélì jẹ́ kó yé àwọn wípé wọ́n bá gbà wọ́n létí ọ̀tún, káwọn ọkọ̀ tó sì sí. So ń bo wá ní tiwa ti bẹ̀rẹ̀, àbí ń bo ti kí ló fa ti Muslim? Kí ni problem yín? Kí ni colour problem yín? Ibi, ìṣẹ́, òṣì, àìníṣẹ́ ní yọ yín lẹ́nu tẹ́ fi ń kọ́lé kí tẹ́ fi kọ́lé iṣẹ́, tẹ́ fi ń nígbàgbọ́ wípé iṣẹ́ àfáà lẹ fẹ́ ṣe, tẹ́ fi jẹ́ tó fi jẹ́ pé kìkì òṣùká lẹ jẹ́. Ẹwù ẹlòmíì ó fi odidi ìga aṣọ méjì wé òṣùká, yóò wà rí bàbà tútú. At the end of the day, kò lẹ́mìí Ọlọ́run kankan ná. Majority àwa tá a ṣẹ̀sìn yìí lẹ́mìí Ọlọ́run jẹ̀yìn tẹ́ ń lọ ṣọ́ọ̀ṣì, tẹ́ ń kú sí mọ́ṣáláṣí lọ. Ẹ ní láti lo common sense yín, ẹ develop nǹkan tó máa mú gbèsè ayé yín rọrùn. Ìdínú tẹ́ fi ń sunkún government, ìdínú tí gbogbo policy government fi ń ní lára, tí fi ń ká yín lára, ìdínú tẹ́ fi kó lójú kan. Ẹ kú sínú àwọn bàbá yín bí sínú ìṣẹ́ àtòṣì, ẹ̀yin náà fẹ́ kú sínú ìṣẹ́ àtòṣì, ẹ fẹ́ káwọn ọmọ yín náà kú sínú ìṣẹ́ àtòṣì. Ẹni tó fẹ́ jọ ẹ̀mí yọ̀ dàbí pé network ni. Kí ló ṣe network ọ̀dọ̀ yín? So àwọn bàbá yín náà kú sínú ìṣẹ́ àtòṣì, ẹ̀yin náà fẹ́ kú sínú ìṣẹ́ àtòṣì. Iṣẹ́ ni máa ń mú èèyàn kúrò nínú ìṣẹ́. Iṣẹ́ ló máa ń lé ìṣẹ́ jìnnà. Ká jókòó, ká lè kí látàárọ̀ dálẹ́, ká wá mú sí àfáà níṣẹ́. Mo béèrè lọ́wọ́ dìndìnrín kan wípé kí ni iṣẹ́ àfáà gan? Mo ní iṣẹ́ àfáà ní láti tọ́ àwọn èèyàn sọ́nà. Àwọn wo lẹ fẹ́ tọ́ sọ́nà báyìí? Gbogbo àtà fẹ́ gba ìtọ́sọ́nà àti lọ kẹ́kọ̀ọ́ nílé ìwé. Kò sí nǹkan tí preacher kan fẹ́ preach fún mi nísìnyí tí mi lè preach fún. You can't go to inside Bible, you can't reflect on Quran for me. Máa sọ fún ọ pé àwọn èèyàn kan ló kọ́. A sọ fún ọ wípé Bible wọ́n kọ́ láti wá dominate wa ni, wọ́n kọ́ wá láti wá kó ọpọlọ wa sínú kíni, wọ́n kọ́ láti wá kó ọpọlọ wa sínú kólóni. Nígbà tán fẹ́ wá colonize wa ni wọ́n mú Bíbélì bọ̀, wọ́n gbébọn dání, wọ́n fi Bíbélì tẹ̀lé. Àwọn ni wọ́n sọ pé ká máa ní sùúrù, àwọn ni wọ́n sọ pé ká má jí nǹkan ọmọlàkejì wa. Àwọn náà ni wọ́n ń jí nǹkan wa. Látìgbà tán ti colonize wa náà ti ń jà wá lólè títí dòní, títí dọ̀là náà sì ń jà wá lólè. African countries kọ̀ọ̀kan ló sì ń jí. Mo pray kí Nàìjíríà náà jí kò nínú ọ̀run wọn. Now wọ́n fẹ́ sọ ọdún ní Ìlọrin. Kí ló dé tí Ìlọrin ríra wọn gẹ́gẹ́ bí ìlú mùsùlùmí? Ṣé ìlú kan wà tó ń jẹ́ ìlú mùsùlùmí? Kò sí ìlú tó ń jẹ́ ìlú Muslim, kò sí ìlú tó ń jẹ́ ìlú Christian ní Nàìjíríà tàwa yìí o. Gbogbo ẹ̀sìn ló wà, gbogbo ẹ̀sìn ló exist nínú ìlú kọ̀ọ̀kan, gbogbo ẹ̀sìn ló wà nínú ìlú kọ̀ọ̀kan. Kí ni colour problem ẹ̀yin Muslim? Èwo nínú yín lọ́rọ̀ ànábì rí? Níbi tí foolishness fẹ́ pa yín sí o. Ànábì wáyé, ó ti wá kú, wọ́n wá sin, wọ́n wá mọ, wọ́n wá tún sàárè rẹ̀ ṣe.
Ẹ wá ń sanwó láti lọ wo sàárè ẹnìkan. Ńbo ni sàárè bàbá rẹ wà? Ńbo ni sàárè màmá rẹ wà? Bàbá bàbá rẹ, ńbo ni sàárè wọn wà? Ìyá ńlá ìyá rẹ, ńbo ni burial ground wọn wà? Ńjọ́ wo ló ti débẹ̀ gbẹ̀yìn? Kí ni nǹkan àrà tó ṣe é bẹ̀? Sílẹ̀ lẹ́ni só ti di yẹpẹ̀? Ṣé ẹ kàn tẹ́ nílé lórí ni? Ṣé ẹ kàn mọ nǹkan lé lórí ni? Àbẹ́ ẹ ṣe tó mọ rẹ̀ tó wuyì, tó dúró regede, téèyàn lè jókòó sórí ẹ̀? Sàárè bàbá tiẹ̀ nù o. Sàárè bàbá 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 ìyá rẹ̀, ìyá ìyá rẹ̀, ìyá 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 bàbá rẹ̀ nù. Kò wú ẹnìkankan láti rí. Wọ́n wá ń san ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó, wọ́n lọ fi ń wo sàárè ànábì. Wọ́n wá lọ fẹ́ lọ sọ̀kò àṣetánì. Àṣetánì dẹ̀ wà létí aṣọ rẹ̀. Ìwọ gangan àṣetánì ni ọ́. Àṣetánì tí ọ̀ exist lẹ́ ń sọ̀kò ẹ̀. Brain yín máa ṣí ńjọ́ kan, ọpọlọ yín máa ṣí ńjọ́ kan, ọpọlọ tó dúdú yẹn ó máa ṣí ńjọ́ kan, làákàyè tó ti parẹ́ yẹn ó máa wake up ńjọ́ kan. Ẹ máa mọ̀ wípé kórílẹ̀-èdè ó tó dúró, kílùú ó tó dùn, káyé èèyàn ó tó dáa, ẹ̀dá ní láti ṣiṣẹ́, ẹ̀dá ní láti lo common sense ẹ̀. Kò sẹ́ni tọ́lọ́run bá dá tí yóò fún ní common sense, but we Nigerians, we don't use our own common sense. Ọpọlọ wa ti kú, àwọn tó yẹ kó wá mọ̀ ò wá mọ̀. So now, tẹ bá wá dé tí odò Yemọja, àwọn commissioner of police Kwara State, ó ti pe àwọn méjèèjì papọ̀. Wọ́n bá wọn sọ̀rọ̀ ntùbí nùbí kán gbà láfíà láàyè. Àwọn méjèèjì tọwọ́ bọ̀wé àdéhùn, Muslim tọwọ́ bọ̀wé àdéhùn, oníṣẹ̀ṣe tọwọ́ bọ̀wé àdéhùn. And àwọn oníṣẹ̀ṣe tó wá wà ní Kwara, wọ́n lè change date àwọn ò sọdún yẹn mọ́ ni. Wọ́n ti fún wọn ní prayer, wọ́n ti pè wọ́n sí bàbá, wọ́n ti pè wọ́n sí kọ̀kọ̀, tó jẹ́ pé voice wọ́n ti change, but they can't change the date. Mo gbọ́ nígbà tí brother wa ta lọ́lọ́run tó lóun fẹ́ lọ sí Ìlọrin, tí oníṣẹ̀ṣe kan jáde pé àwọn ò fàlejò, àwọn ò fẹ́ nìkan kan, àwọn ò sì kíní kan, because wọ́n ti sọ fún un pé ẹni tó ń dá wàhálà sílẹ̀ ní Ta lọ́lọ́run. Ta lọ́lọ́run dẹ̀kọ́ ló ń dá wàhálà sílẹ̀, Muslim ló ń dá wàhálà lẹ̀, because ẹ̀yin lẹ̀ ń push àwọn kan, ẹ̀yin lẹ̀ ń pa àwọn kan lẹ́lẹ́bọ̀, ẹ̀yin lẹ̀ ń pa àwọn kan ní kiriyó, ẹ̀yin lẹ̀ ń pa àwọn kan ní kèfèrí. Ẹ̀yin lẹ̀ nígbàgbọ́ pé ẹ̀sìn tí nìkan ló pé, ẹ̀sìn tí nìkan ló dáa jù, ẹ̀sìn tí nìkan ló mọ́ jù, ẹ̀sìn tí nìkan ló lọ́ọ́ máa gbà, ẹ̀sìn tí nìkan ní tẹ́wọ́ gbà. What caused that stupidity? Ẹ lọ sùn, kẹ́ tún oorun yín, kẹ́ tó jí padà ní oorun yín now. You need your life. Honestly, Africans, we need our lives. Ráyìn pé ìkan nínú àwọn contestant, candidate, president candidate South Africa, ó sọ̀rọ̀ tó wù yàn lórí ìgbà táwọn European Union béèrè pé tó bá jẹ president, kí ni àwọn nǹkan tó expect pé European Union láti ṣe fún South Africa? Ó ní wà insulting. Ó ní it's not what we expect, it's what we can do for each other, for one another. Ó ní we have what we can give you. The respect must be mutual. Kì í ṣe pé ẹ máa béèrè pé kí ni àwọn nǹkan tá a fẹ́ kẹ́ ẹ ṣe fún wa. Ó ní we don't want anything, we are fine. If we want to do business, we do it legally. À ṣe with our terms and conditions. A máa sọ fún nǹkan tá a fẹ́ lórí business wa, then you tell us what you want. Tó bá pè wá, máa ṣe. Tí ò bá pè yín, a máa ṣe. Tí ò bá pè yín, ẹ̀ ní ṣe. And again, tẹ bá rí policy wa tẹ fẹ́ challenge, ẹ lè challenge ẹ, because àwa gan challenge tọ̀dọ̀ yín, a sì ready láti challenge tọ̀dọ̀ yín. Don't turn us to beggar. Ìran fẹ́ gba loan kan níbì kan because Nigeria stupid nísìnyí, gbogbo loan náà fẹ́ gbà tán. Wọ́n fẹ́ gba ti Switzerland, wọ́n fẹ́ gba ti Spain, wọ́n fẹ́ gba ti South Africa, wọ́n fẹ́ gba ti UK, wọ́n fẹ́ gba ti US, wọ́n fẹ́ gba ti Germany, wọ́n fẹ́ gba ti gbogbo ẹ̀, wọ́n fẹ́ gba ti World Bank. Loan, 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 loan náà gbà. Ìwọ ọmọ Nàìjíríà tó dẹ̀ ń pariwo lẹ́nìí, tó ń sọ pé bí ń pa ẹ́ lónìí, tó ń sọ pé gọ́ọ̀mẹ̀ntì ò ṣe dá, tó ń sọ pé pò wọ́n lónìí, ó béèrè wípé àwọn loan tó ń gbà yìí ń jọ wo? For the last 20 years ló ti gbọ́ pé Nàìjíríà san debt kan? Tó bá jẹ́ pé debt yẹn fẹ́ fọ̀ wá, ọjọ́ wo ló ti jí tó gbọ́ pé Nàìjíríà san gbèsè kan? Now, ǹjẹ́ wọ́n lè yáàyàn lówó kó mọ́ béèrè ìjọ́ tó fẹ́ san padà kó tó yá? Ọjọ́ wo làwa fẹ́ san àwọn gbèsè tá à ń jẹ? Kí ló dé táwọn tá a jẹ ń gbèsè òpè wá tán bí wá lẹ́jọ́ tán béèrè gbèsè lọ́wọ́ wa? Torí pé ọ̀dọ̀ wa ni wọ́n ti ń rí raw materials. Àwa ń jẹ́ consuming country. We are not producing anything and you are not saying anything. Ó wá fọkàn sí wípé mánà máa jábọ́ látọ̀run, ó fọkàn sí pé miracle kan máa ṣẹlẹ̀. You are sitting on a long thing. Ọgọ̀ gan, ò ní làákàyè pàápàá. Now, wọ́n ti múwèé wá fún ọ.
Wọ́n ti múwèé wá fún ọ, wọ́n ti gbéwèé lé ọ lọ́wọ́, wọ́n ní ọmọ ṣàṣàrò lórí ẹ̀ tàárọ̀ tọ̀sán talẹ́. Wọn náà gbé ìwé gúnwọ́, gbogbo ẹsẹ̀ tó wà nínú Bíbélì lọ́mọ lórí, ìgbésí ayé ẹ̀ ò yí padà. Gbogbo ẹsẹ̀ tó wà nínú Alkurian ń lọ́mọ lórí, o lè kó tiẹ̀ lẹ́sẹẹsẹ láì wòwe, o lè ìfà tó tún lè ka àwọn nǹkan tó wà nínú tírà kọ̀ọ̀kan láì wòwe. Gbogbo nǹkan tó wà nínú orin Solomoni lọ́mọ láì wòwe. Ìgbésí ayé ẹ̀ ò dẹ̀ change, kò yí padà. Ìgbésí ayé ẹ̀ remain stagnant. Now let me tell you about something you can worship. Tí mo lè worship nísìn, tó jẹ́ wípé tá a bá rẹni tí ò bímọ, tó jẹ́ pé tó bá ti ń sìn, tó bá ti débẹ̀, ó dẹ̀ máa bímọ. Tá a bá rẹni tí ò lówó, tó jẹ́ pé tó bá ti ń sìn kínní yẹn, tó bá ti débẹ̀, ó máa lówó without any condition. Now mo lè sìn, mo lè advice àwọn èèyàn kéèyàn sìn. You have been following Jesus for years without number. Ló ti ń follow Jésù, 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 Olúwa, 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 ló ti ń pariwo Jésù náà. Gbà tán fẹ́ mú ọ nígàn, tán fẹ́ mú ọ lẹ́gàn, tán fẹ́ sọ ọ́ di dìndìnrín ayérayé, wọ́n sọ fún ọ wípé kò sẹ́ni tó lè dọ́dọ̀ bàbá láì kìí ṣe pọ́tàn pàṣẹ ọmọ. Now wọ́n lọ fẹ́ lọ sọ́dọ̀ Ọlọ́run, wàá wá gba ọ̀dọ̀ Jésù. Jésù dẹ̀ ló ti kú yìí tí wọ́n ti sin for the past 2023 years ago náà ló ti sọ fún ọ pé òun padà bọ̀, kò dẹ̀ tí ì dé láti ìgbà yẹn. Ìwọ gangan ọ̀dẹ̀ lè lo 2000 years torí pé wọ́n mú ọ nígàn. Wọ́n ti mọ̀ pé ò lè pẹ́ láyé, pápá tẹ̀ kó jọ kó 100 years, pápá tẹ̀ kó lo 150 years, wàá ti padà kúrò láyé wèrè tá a wà yìí. Mi rò pé mo lè ní luck kí n tó lo times two ọdún tí mo ti lò. Mi rò bẹ́ẹ̀, kò dáa, kò certain. Mi bá wà fortunate tí mo tún lo times two yẹn, mo mọ̀ òye yé mi pé mi ò ní dá pé báyìí, mi ò ní strong, mi ò ní lè máa rìn máa yan báyìí, n ti di jẹ̀kúrẹ́ di kalẹ̀. Ńgbà wa ni Jésù fẹ́ dé? And kì í ṣe torí pé mi ò gbàgbọ́ nínú Jésù kankan, because mo mọ̀ wípé wọ́n bí ni. And tó bá jẹ́ wípé oyún ẹ̀mí mímọ́ ni, mo expect pé oyún ẹ̀mí mímọ́ mi náà ò ti ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé oyún ẹ̀mí mímọ́ ni, mi ò expect kó bá wa jẹ bread. Lẹ́yìn ìgbà tó lòun ti kú, ó tún ráwọn ọmọ ẹ̀yìn ẹ̀mí tán ti ń pẹja, ó dáná, ó sun ẹja, ó dẹ̀ mú búrẹ́dì wá, ó dẹ̀ pè wọ́n kí wọ́n wá jẹun. Ó yẹ kó ń jẹ oúnjẹ ayé mọ́. Ìbá máa ń wo movie táwọn èèyàn wa máa ń ṣe, òkú ò kì í jẹ oúnjẹ ayé mọ́, òkú ò kì í jẹ oúnjẹ ayé mọ́. Òkú ti gbọ́dọ̀ yí ohun tó máa ó ti jẹun àjẹyó forever. But you are just too foolish, too daft. O ní common sense o, but o kì í lò rárá rárá. You have common sense, but you don't make use of it. O kì í lo common sense ẹ. Tó o bá ń lo common sense ẹ, ó yẹ kí wọn náà rà ròjìnlẹ̀ bí mi ṣe ń rò wípé ńgbà téèyàn ti kú, wọ́n wá ní kó o tó lè dọ̀dọ̀ bàbá, that is, kó o tó dọ̀dọ̀ ọmọ, wàá gba ipasẹ̀ ọmọ ẹ. Kó o tó dọ̀dọ̀ bàbá, wàá gba ipasẹ̀ ọmọ. Are you telling us wípé ìwọ ò kì í ṣọmọ Ọlọ́run? Kò rọrùn kéèyàn fẹ́ béèrè nǹkan lọ́wọ́ bàbá ẹ̀, kó ẹsẹ̀ mọ́ rán outsider kó lọ́ọ́ bá gbà á. And ẹ̀sìn Islam, wọ́n sábà máa àwọn èèyàn ń dèdèrìn débi pé láti lo common sense wọn, ó difficult fún wọn. Kẹ́ tó rí ẹni tó jẹ́ Muslim tó gbé Islamic lórí tó máa succeed in life láìsí pé ó lu jìbìtì, ó máa rí à ló fi jẹ́ pé majority wọn, àwọn tẹ́ ń rí ni pé wọ́n bá pa lọ́wọ́ ẹ̀, wọ́n borí lọ́wọ́ ẹ̀, wọ́n bí egun èèyàn lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́ fi ṣáájú fún yàn. Wọ́n wá sọmọ yahoo dìjẹ́, yahoo náà ń ṣiṣẹ́ fún jù, because ìgbà tó bá lọ gbaṣẹ́ àfáà, tó gbọ́ ọ́fíìsì, tó ń expect àlejò tó fẹ́ wá bá ọ, tó jẹ́ pé ọwọ́ wọn ló ti fẹ́ gbowó tó fẹ́ fi jẹun, ọwọ́ wọn ló ti fẹ́ gbowó tíyàwó ẹ̀ fẹ́ gùn wọṣọ, ọwọ́ wọn ló ti fẹ́ gbowó táwọn ọmọ ẹ̀ fẹ́ lọ iléèwé, àbí àfáà náà sàsọmọ ẹ̀ nílé ìwé, ó sàsọmọ ẹ̀ sí school. Gbogbo wọn náà kọ́ lọ́mọ wọn bẹ̀rẹ̀ ilé kéwú láti bẹ̀rẹ̀. Majority àwọn tí ọmọ wọn bẹ̀rẹ̀ ilé kéwú láti bẹ̀rẹ̀, lọ wádìí wọn dáadáa, wọn ò lówó láti sọmọ wọn sí school ni o. Wọn ò lówó láti fọmọ wọn sí school ni. Ìgbà táwọn wá lówó láti fọmọ wọn sí school yẹn, wọ́n ti mọ̀ pé tọmọ bá wà nílé, ẹ béèrè pé kí ni ṣe náà, fi fagídí sọ pé ẹ̀sìn ló fẹ́ kọ́, ilé kéwú ló fẹ́ lọ. Ọjọ́ wo la fẹ́ jí? A lè jí, a dẹ̀ máa jí by fire by force, because kórílẹ̀-èdè ó tó dáa, ìwọ láti take part tẹ, èmi láti take part tèmi, ìwọ láti ṣagbára tẹ, èmi láti ṣagbára tèmi. Ìwọ gbọ́dọ̀ ṣiṣẹ́, èmi gbọ́dọ̀ ṣiṣẹ́. Ẹnìkan gbọ́dọ̀ jókòó fẹ̀yìntì kó máa retí miracle níbi kankan. No miracle is coming. No miracle is coming from anywhere.
Gbádùn mi, kò sí miracle tó máa wá láti anywhere, because látọdúnmọdún ló ti ń lọ sí church. Miracle wo ló ti ṣẹlẹ̀? Gbé Bíbélì ẹ̀ kalẹ̀, sọ pé kó pèsè fún ọ lónìí kó o má jáde. Gbé Kùránì ẹ̀ kalẹ̀, sọ pé kó fún ọ lówó lónìí kó o má jáde. Mọ̀ hàn tú sátírà bó ṣe lọ́ọ́ mọ̀ sá. Á wọlé alúà fún gbé ayé rẹ̀, ó sì yí padà. Wọlé alúà fún láìfà rẹ̀. Síbọ̀ ọmọlé alúà wọ̀ fún yàn káyé èèyàn fi yí padà. Kí ló dé tí wò wọlé alúà fún rẹ̀ tó yẹ pé ẹ̀sẹ̀ ń dúró dà wọ́n kí wò tó jẹun? Why can't you pray for yourself to get money? Ẹgbẹgbẹ̀rún àdúrà kò lè fún ọ lówó. Ẹgbẹgbẹ̀rún kínni? Ẹgbẹgbẹ̀rún àdúrà kò lè fún ọ lówó. Brọ́dà mi kan sọ̀rọ̀ kan lánàá, àbí mo rí ọ̀rọ̀ brọ́dà mi kan lánàá gbàtẹ́nìkan lọ preach fún. Ó dùn mí, mi nílé rí plane bí mo padà máa play ẹ̀ fún yín. Inú mi dùn, orí mi wú. Mo rí pé nǹkan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, we are saying nothing but the truth and reality that in Nigeria, à ń láti fi ẹ̀sìn ṣe secondary. I mean, n tún sọ fún ọ pé kò má sin ẹ̀sìn ẹ o. Èmi ò sìn kankan bẹ́ẹ̀. I don't have pastor, I don't have prophet, I don't have afa, I don't have any babaláwo. Ẹ bá dẹ̀ sọ wípé òun ni babaláwo mi, àbó ń làáfà mi, àbó ń ló ń ṣègùn mi, àbó ń ní prophet mi, kó jáde síta pé mò ń gbaṣẹ́ lọ́wọ́ òun, pé òun ṣiṣẹ́ fún mi, àbí ó níbì kan tóun tí wọ́n á ń gbàdúrà fún mi, kó jáde síta kó wá sọ. Òye yé mi wípé ẹni tí ò ṣiṣẹ́ kò lè jẹun. Majority wa ní Nàìjíríà, níbi tí ayé wa dáa dé, tá a bá jáde lójúmọ́, ebi máa pa wá. Ọlọ́kadà máa jáde everyday, onímọ́tò máa jáde everyday, ẹni tí ń tajà máa jáde everyday, because wọ́n mọ̀ pé àwọn fẹ́ lówó. Nígbà tó ọlọ́kadà jáde, tó onímọ́tò jáde, tí gbogbo oníṣẹ́ ọwọ́ gbabi iṣẹ́ ọwọ́ wọn lọ, vulcanizer ti débi iṣẹ́, mechanic ti débi iṣẹ́, panel beater ti débi iṣẹ́, ìwọ wá jókòó sínú church, wá ń gbàdúrà, wá ń béèrè miracle, wà ní gbogbo oore tó ti sọnù lọ́wọ́ ẹ̀ kọ́ ló ń gbà padà fún eré kankan ọ̀bọ sọnù lọ́wọ́ ẹ̀. Ìwọ gangan ló gbọ́n rí dànù fúnra ẹ lọ́wọ́, because oríire kì í wọlé bá látẹ́tẹ́rẹ́. Ìgbìyànjú ní máa ń ṣàtọ́kùn fún lóríire. Ó fẹ́ sóríire, you need to go out. Kò sẹ́ni tó fẹ́ rántí ẹ̀ tí ń bẹ́ ń lé. Wọ́n wá gbàdúrà fún àwọn aláàánú tí wọ́n ti gbàgbé ẹ, kí wọ́n máa rántí ẹ. Aláàánú wèrè wo ló gbàgbé ẹ? Tàlà aláàánú tó gbàgbé ẹ? When they don't see you, they forget about you. And let me tell you, if you don't move, God will not move and your life will remain the same. Aláàánú kan wà ní family yín, aláàánú kan wà lẹ́gbẹ̀ẹ́ lé yín, aláàánú kan wà nítòsí lé yín, aláàánú kan wà láyìíká lé yín. Ìwọ gangan ò lọ wá àánú lọ sọ́dọ̀ ẹ̀, wá expect wípé ṣé kò rí mi ni? Ó rí ọ, life tiẹ̀ ló ń gbé, ìgbésí ayé tiẹ̀ ló ń wò, òun ò ní ṣe ilé ayé tiẹ̀ mọ́. Àṣé bẹ́ẹ̀ lọ gọ̀ tó, àṣé bẹ́ẹ̀ ló kúrú lọ́pọlọ tó, àṣé bẹ́ẹ̀ ló kúrú ńlá káyè tó, àṣé bẹ́ẹ̀ ló fẹ́ ká yí ẹ o, ká yí ẹ orún jẹ́gẹ́, ká yí ẹ parẹ́ tó. Now, sorry, ẹ̀yin Mùsùlùmí Ìlọrin, ń tẹ̀ ń bẹ̀rẹ̀ yìí, sẹ́ máa lè parí ẹ̀ lọ́ọ̀dì 20? Àwọn làwọn èèyàn ń káyà sókè. Mímọ̀ pé kò sí káyà sókè kankan, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀. Yes, I can tell you that 100%. Àwọn oníṣẹ̀ṣe tí ń bẹ ń bẹ̀, àwọn oníṣẹ̀ṣe Ìlọrin nìkan ni, and they will never do anything of wahala. Wọ́n máa ṣe nǹkan tán fẹ́ ṣe jẹ́jẹ́. Wọ́n fa àwọn Muslim lẹ́ẹ̀kan máa ṣe nǹkan fẹ́ ṣe jẹ́jẹ́. Ó kàn jẹ́ wípé àwọn tí ń bẹ ń bẹ̀ náà máa record tí ń bẹ ń bẹ̀ fún wa, máa rí nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀. So kò sí nǹkan kan tó special tó fẹ́ ṣẹlẹ̀ ń bẹ̀. Tíjà bá dẹ̀ ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá ti guarantee wa pé àwọn máa wà nílẹ̀ láti rí wípé wàhálà kankan ò ṣẹlẹ̀. So tèmi ni wípé Ọlọ́run ó ràn Nàìjíríà lọ́wọ́. Tèmi ni wípé Ọlọ́run ó ràn ilẹ̀ Yorùbá lọ́wọ́. Ṣùgbọ́n tá a bá fẹ́ kílẹ̀ Yorùbá ó wà lókè, gẹ́gẹ́ bá a ṣe ń sọ wípé ilẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá, akàwé, anímọ̀, alóye, ọ̀jọ̀gbọ́n ni wá, alọ́pọlọ, nǹkan nǹkan tó jẹ́ pọpọlọ wa níbi tí professor tó ti ń kúnlẹ̀ níwájú school side torí pé ó gbé Bíbélì dání, níbi tí dókítọ̀, ẹni tó gboyè ìmọ̀ ìjìnlẹ̀, tó ti ń tọ́ nǹkan tí babaláwo tí ọkọ̀ là nǹkan, tí ọkọ̀ nǹkan kan, tí ò ṣe nǹkan kan, tí ti ń tọ́lá tìdùnnú tìdùnnú, níbi tó ti ń sàmì sádùá tí ẹni tó jẹ́ pé gbogbo ilé ayé ẹ̀ lè kéwú ló fi lọ. Àwọn kan wá ń lówó, at your expense, 100%. Àwọn kan lówó at your expense. Ìwọ ló mú lọ fún wọn, wọn fagídí béèrè lọ́wọ́ ẹ̀, tìdùnnú tìdùnnú ló fi mú lọ fún wọn, because o believe pé ẹnu wọn làdúrà ti ń gbà. Àdúrà kankan ò gbà látẹnu ẹnìkan. Eléyìí tó bá jẹ́ sábàbí jẹ́ sábàbí fún ọ. Honestly, olórí àdúrà tí máa ń gbà làdúrà tó fẹnu ara ẹ̀ gbà fọlọ́run. Do you believe in God? Are you truly seeking God? Or àwọn èèyàn ló ń wá káàkiri? Njó onígbàgbọ́ nínú Ọlọ́run àbó onígbàgbọ́ nínú àwọn èèyàn? Because ká ló onígbàgbọ́ nínú Ọlọ́run, nínú ilé wa, tá a bá fẹ́ sùn lálẹ́, a máa gbàdúrà. Tá a bá jí láàárọ̀, a máa gbàdúrà, a máa fa ìrìn àjò wa lé Ọlọ́run lọ́wọ́. Does it mean wípé àdúrà ò gbà nínú ilé wa? Does it mean pé Ọlọ́run ò sí nínú ilé wa? Because to the best of my knowledge, Ọlọ́run ò kí ń gbénu building, Ọlọ́run ò kí ń gbénu ilé, kí gbénu ilé kan wípé special ilé yìí o, ibẹ̀ lọ́lọ́run gbé o. Because nísìnyí ẹ ti jẹ́ kó yé wa wípé special ilé ni church. No, it's just a building, because hotel wọ́n fi ń ṣe service lọ́jọ́ Sunday. Yes, you know, I know wípé hòtẹ́ẹ̀lì o, nínú hòtẹ́ẹ̀lì o, wọ́n fi ń ṣe service ńbẹ̀ lọ́jọ́ Sunday, because àwọn kan sọ ńjọ́ yẹn pé àwọn tó wà lóòtẹ́ẹ̀lì, ilé hòtẹ́ẹ̀lì tán ti ń bára wọn ṣèṣekúṣe. Níbo náà ti ń bára wọn ṣèṣekúṣe? Mo fẹ́ sọ mi pé gbogbo mosque náà ti bára wọn sùn bẹ̀rẹ̀, pé wọ́n bára wọn sùn lásàlátù rí, pé wọ́n bára wọn sùn nínú chọ́ọ̀chì rí. So ìbò wà nílé mímọ́? Níbo nílé mímọ́? Ta lẹni mímọ́? Nobody. Kò sí ilé mímọ́ kankan bìkan. So what I'm trying to tell you is this: ẹ stop láti máa gbé ẹ̀sìn lórí. Ẹ má gbèjà Ọlọ́run. Ọlọ́run tá a mọ̀, Ọlọ́run tó lágbára ni. Bá a rírí àfi ilẹ̀. Mo dẹ̀ sọ reason tí mo fi nígbàgbọ́ wípé Ọlọ́run wà fún ọ. Ọ̀run àtayé kò lè déédéé wà láì sẹ́nì kankan tó mọ̀ nípa ẹ̀. Afẹ́fẹ́ tá à ń mí síta, tá à ń mí sínú, láì sẹ́nì kankan tó mọ̀ nípa ẹ̀, kò lè déédéé wáyé. Ṣùgbọ́n Ọlọ́run tó dá wa, nígbà tó lọ ń gbàdúrà wípé kọ́lọ́n ṣe lè fún ọ, kọ́lọ́n ṣe lè fún ọ, kọ́lọ́n ṣe lè fún ọ, my dear brothers and sisters, kò sí kankan náà ẹ̀ tọ́lọ́run fẹ́ ṣe fún ọ. Why? Torí pé Ọlọ́run ti fún ọ ní ọpọlọ láti ṣe anything tó bá fẹ́ ṣe nílé ayé. Ọlọ́run ti fún ọ ní òye láti jẹ́ nǹkan tó bá fẹ́ jẹ́ nílé ayé. Ọlọ́run ti fún ọ ní common sense láti ronú rẹ̀ jinlẹ̀, láti mú nǹkan gidi jáde nínú nǹkan tó ń bá pàdé lójoojúmọ́, nínú nǹkan tó ń rí lójoojúmọ́, nínú nǹkan tó ń ṣe lójoojúmọ́, nínú nǹkan tó ń ṣe lójú ẹ̀ lójoojúmọ́, nínú nǹkan tí táwọn tó súnmọ́ ẹ ń ṣe, nínú nǹkan táwọn tó jìnnà sí ẹ ń ṣe, nínú nǹkan tó ń kà, nínú nǹkan tó ń wò. Ó gbọ́dọ̀ sọ ọpọlọ rẹ kalẹ̀, báwo ló ṣe fẹ́ mú positive things jáde ńbẹ̀? Kì í ṣe láti máa jà nítorí ẹ̀sìn. Àwọn ọmọ ànábì rèé, àfẹ́jà nítorí ànábì ẹ má sọ̀rọ̀ sànábì, ẹ má ṣe nǹkan kan sànábì. Ànábì ti lọ, ànábì ọmọ nǹkan tẹ̀ ń ṣe mọ́, ànábì ọmọ nǹkan tẹ̀ ń ṣe mọ́. Ìròyìn tá a dẹ̀ gbọ́ ni pé Saudi Arabia, àwọn ni wọ́n fọ́ọ̀dì ńbẹ̀ yẹn o, wọ́n dẹ̀ mú ṣége ọtí. Yes, how do they do it? Wọ́n ta ọtí ní Saudi Arabia lóòótọ́, ṣùgbọ́n wọ́n máa ń order ẹ̀. Lọ béèrè dáadáa, wọ́n máa ń order ẹ̀. Níbi gbogbo ala máa ń rajà lórí íńtánẹ́ẹ̀tì, tá a máa order nǹkan tán máa mú wá fún wa, wọ́n á ti package ẹ̀. O ò lè rí nǹkan tán fẹ́, o ò lè ra nǹkan ní social media àbó o lè ra nǹkan lórí íńtánẹ́ẹ̀tì kan mú wá fún ẹ lóko lóńbó. Bọ́yọ̀ ọ̀rẹ́ ṣẹ ní ìsìn kan wá yọ ọṣẹ yẹn dání. No, wọ́n á package ẹ̀, wọ́n á package ẹ̀ sínú nǹkan, wọ́n á pọ́n lẹ́gbìnrin dáadáa. Kò sẹ́ni tó fẹ́ mọ̀ pọ̀ tí náà kó wá fún wọn. Can tó jẹ́ ti bíà náà ní can tó jẹ́ ti malt, tó jẹ́ ti mineral, tó jẹ́ ti soft drinks. Tó tán bá gbé can wọlé, kò sẹ́ni tó fẹ́ mọ̀. Are you getting me? Tán bá fẹ́ ṣàgbèrè, wọ́n níbi tán ti ń ṣàgbèrè ní Saudi. Àwọn tó bá lówó, wọ́n á jáde kúrò ní Saudi, wọ́n á lọ ṣàgbèrè wọ́n ń bò mí. Wọ́n ń ṣe dáadáa ń bẹ̀. Ṣé bá aláwọn ọmọ tó lọ ṣiṣẹ́ ní Saudi Arabia tó jẹ́ wípé tí bàbá bá bá wọn sùn láàárọ̀, ọmọ bá wọn sùn lọ́sàn-án. Ilé tí ó bá ti wá gbà fún wọn, ọ̀rẹ́ méjì ló máa ń bá obìnrin kan sùn. Ní tí ó bá ti wá gbà fún wọn, wọn ò pààrọ̀ mọ́. Wọ́n lè sọ pé jalè, wọ́n lè kó góòlù sínú báàgì ẹ̀, wọ́n lè fowó sínú báàgì ẹ̀. Wọ́n á ní àwọn ń wówó kan, wọ́n á láwọn wáṣẹ́ nìkan, wọ́n ti pẹ́ nìkan dúró. Wọ́n wá ní o tú báàgì ẹ lójú wọn. Tó bá ti tú báàgì ẹ, ní tí wò fi bẹ̀, wọ́n bọ̀ ọmọ jáde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ló wà lẹ́wọ̀n Saudi Arabia lénìí. Nínú orílẹ̀-èdè tó máa treat èèyàn jù láyé yìí, Saudi Arabia jẹ́ kan bẹ̀. Wọ́n máa treat àwọn obìnrin to the extent pé ilé ayé sú àwọn tó lọ bẹ̀. Sàṣàlẹ̀ tó lọ sí Saudi Arabia tó rí nǹkan rẹ̀ mú bọ̀ wálé, yàtọ̀ sẹ́ni tó lọ náwó síbẹ̀, tó lọ fún àjì. That is 100% truth. Ṣàṣà làwọn tó lọ ṣiṣẹ́ ní Saudi, nǹkan Saudi náà kọ́kọ́ ń rush lọ kó tó di pọ́n bẹ̀rẹ̀ sí ní lọ sí Egypt. Egypt wà secure fún wọn ju Saudi lọ. Saudi àti Oman, hell ni fáwọn èèyàn tí wọ́n ń lọ síbẹ̀. Greener pasture náà dẹ̀ ni wọ́n ń wá, ọ̀nà àtijọ́ àtimú náà ni wọ́n ń wá lọ bẹ̀, torí pé Nàìjíríà ò dáa ni wọ́n ń wá lọ bẹ̀. Ìwọ wà nú ẹni tó bà Nàìjíríà jẹ́. Àfà, ó wà nú ẹni tó bà Nàìjíríà jẹ́. Ọ̀gá pásítọ̀, ó wà nú ẹni tó bà Nàìjíríà jẹ́. A kàn sunkún, a kàn pariwo ìjọba, ìjọba ni. Tíjọba bá fẹ́ ṣe, tíjọba bá ń ṣe lápá ibì kan, káà náà máa ṣe lápá ibì kan. Bí Nàìjíríà ṣe lè great nìyẹn. Bí ebi àti ìyẹn ṣe lè kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wípé ìwọ gboko lọ, kémi ò gboko lọ. Bó ṣe bá ọ wí ló bèmí náà wí. Láyé àtijọ́, mo ní láyé àtijọ́, a máa ń gbẹ́lẹ̀, a máa ń dáko sáyìíká ilé, àyíká ilé tèmi náà. Mo ti concrete ẹ̀, àbí? Lílè tó túmọ̀ sí pé èmi náà ò gbìn, àbí? Ṣùgbọ́n mo ní interest nínú oko. Are you getting me? Ẹni tí ò níṣẹ́ gbọ́dọ̀ gboko lọ. Kì í ṣe pé torí pé mi ò níṣẹ́ mo ṣe ní interest nínú oko. Mo ní interest nínú oko torí pé oko kì í febi pààyàn. Are you getting me? So mò ń bá ọ wí, mò ń bára mi náà wí. Èmi máa dáko, ìwọ náà lọ dáko. Ẹ̀yin tẹ́ láyìíká tẹ́ lè gbin ata sí, tẹ́ ń dúró dìgbà tán bá kàtà wá láti north. Ìjọ ò la fẹ́ bẹ́ẹ̀ bọ́ kò nínú ṣe àtúnṣe. Well, ọ̀rọ̀ Kwara là ń sọ, mùsùlùmí àtòníṣẹ̀ṣe, gbọmọgbọmọ ẹ̀yin mùsùlùmí tí ń pọ̀ jù, ẹ má gbèjọ Ọlọ́run. Nítorí kẹ́ máa fi yangàn ní Kwara ò ní wípé kí gbọ́ kí majority tó wà nílùú kan kí wọ́n lówó lọ́wọ́, kí majority tó wà nílùú kan kán má tọrọ jẹ. Yes, a gbọ́ dáadáa. Majority ẹ̀yin àfáà yìí ló jẹ́ pé àwọn obìnrin tí ebi ń pa tẹ́ ń fún ní tọ́rọ́ kọ́bọ̀, ẹ̀ ń bá wọn sùn pẹ̀lú ẹ̀ ní. Ṣé ẹ fẹ́ kí mi máa tú yín síta ni? Majority yín o, tóbìnrin bá sunkún owó wá sọ́dọ̀ yín, ìyà ń jẹ wọn, ẹ rí pé ìyà ń jẹ wọn, láti fún wọn ní nǹkan, ẹ̀ ń gbà lọ́wọ́ wọn ni. Tit for tat lẹ fi ń ṣe, trade by barter lẹ fi ń ṣe. Majority yín tó kóyàwó sílé, gbogbo yín kọ́ lẹ lè bọ́yàwó yín dọ́kàndọ́kàn. Majority yín tó háyà gbogbo yín kọ́ lẹ lè tọ́jú ẹlẹ́hàá yín. Majority yín tẹ wá gbé ẹ̀sìn lórí ẹ̀ níwà mímọ́ olókan. Ẹni tí ò bá ti fẹ́ràn ọmọlàkejì ẹ̀ kò níwà mímọ́, kò fààyàn sínú ẹ̀sìn. Ẹ̀sìn tẹ́ ẹ̀ ń ṣe tí ò attract others, because kò sí nǹkan tẹ́lómi ń ṣe ní tẹ́ni tí majority ń ṣe nísìnyí tó attract others. Gbogbo àwọn ìyàwó yín ti torí miracle wọn ti dùn ní ṣọ́ọ̀ṣì tán. Ọkọ ń kírun, ìyàwó ń lọ ṣọ́ọ̀ṣì. Gbogbo àwọn ọmọ yín torí miracle wọn ò kírun, wọn ti do ará ṣọ́ọ̀ṣì tán. Ilẹ̀ fi wá ní òkè kán mọ̀ bá gbọ́ ọmọ, kán mọ̀ bá gbàyàwó yín mọ́. Ẹ̀yin náà boríṣiríṣi program jáde ní mosque. Well, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Gbọmọgbọmọ yín ti ń pọ̀ jù. Ẹ take it easy. Kò sẹ́ni tó lè jà fọ́lọ́run. Ànábì is a human being. The man has died. Ó ti kú látọdúnmọ́dún. Ó ń gángan ò lè gbára ẹ̀ mọ́ débi pé ó máa gbà ọ́. Jésù ti kú látọdúnmọ́dún. Tó bá exist, bó tiẹ̀ jẹ́ pé wọ́n invent ẹni, but tó bá exist, ká ló exist o, ó ti kú látọdúnmọ́dún. Wọn ò bá bí pẹ̀lú oyún ẹ̀mí mímọ́, wọn bá bí pẹ̀lú oyún miracle, wọn bá bí pẹ̀lú oyún kankan, whatever oyún náà fi bí, ó ti wá, ó ti lọ, ó ti gbélé ayé, ó ti lọ. Ilé ayé tiẹ̀ gangan ló wà most important fún ẹ. Tó o bá rí gbé dáadáa, wàhálà ilé ayé tiẹ̀ ni. Tó o bá rí gbé dáadáa, wàhálà ilé ayé tiẹ̀ ni. Tó o bá kú sí ṣọ́ọ̀ṣì, ó kú sí ṣọ́ọ̀ṣì, wọ́n ó sin ọ́ síta. Ó kú sí mosque, wọ́n ó sin ọ́ síta. Ẹ̀sìn Islam fààyè iṣẹ́ sílẹ̀. Kírun wákàtí 5 lójúmọ́, ó fààyè iṣẹ́ sílẹ̀, because irun kíkí Islam kò ń ṣe gbogbo ọjọ́ náà fi ń kírun, unlike church tẹ́gbọ́n lè ṣe program wákàtí 4, program wákàtí 6, program wákàtí 7. At the end of the day, the same thing. Nínú wákàtí 5 Muslim, irun àsùnbà wà ń bẹ̀, ó ti kí láti dájí kó tó lọ bíṣẹ́. Àwọn ọ̀run tó kù láti bíṣẹ́, o lè sáré ti ṣọ́ọ̀bù kó lọ kírun. Ó tún wá sọ̀rọ̀ yẹn lọ́rùn débi pé ó lè tẹ́ni ẹ̀ sílẹ̀ kó kírun wájú ṣọ́ọ̀bù ẹ̀. Jùmọ́àtì nìkan ló lè gbé ọ dé mosque. So Islam fààyè iṣẹ́ sílẹ̀. Wáyé tó fààyè iṣẹ́ sílẹ̀ tó wàá ṣiṣẹ́, ó fààyè iṣẹ́ sílẹ̀ wá níṣẹ́ àfa lọ́fẹ́ yàn láàyò. O ò tajà, o ò ṣàgbàfọ̀, ọmọ ẹ̀ ò ṣàgbàfọ̀, ó ń kóṣù wálé. Ọmọ ẹ̀ ò sọ̀gbìn, ó ń kóṣù wálé.
Orójú olè òmu ni. Ọmọ rẹ ọ̀sàgbàfọ́ wá ń kaṣọ wálé, kò ti rójú olè òmu. Oníṣẹ́ afa lọ fẹ́ yàn láàyò. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Well, mo rí pé nìkan fẹ́ add mi ń bí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bóyá ẹnìyẹn ní ìbéèrè tó fẹ́ béèrè lọ́ọ̀ mi, bóyá ẹnìyẹn ní nǹkan tó fẹ́ add sí, bóyá ẹnìyẹn wà ní Kwara State tó fẹ́ sọ nípa tó fẹ́ ṣẹlẹ̀ on the 20, because wẹ́rẹ́wẹ́rẹ́ on the 20 ti súnmọ́. Ó rà ìjọ kẹta ọjọ́ birthday mi ni. Ǹjẹ́ má gbàgbé, ọmọ August 18 lèmi, ìjọ Friday. Ok, ìjọ Sunday náà ni program yẹn máa bọ́ sí nìyẹn. Saturday will be 19 and Sunday will be 20. So now, ṣé mo rẹ́ni tó fẹ́ join mi bí fún ìṣẹ́jú kan péré tó ní nǹkan tó fẹ́ sọ? Ẹ lè add mi. Tẹ̀ bá wá add mi níbikíbi tá a bá wà. Let's preach peace, not gospel again. N tán pè ní gospel ní ìyìn rere, bóyá ti Islam ní àbí ti Christian, ìyìn rere ti kárí already. N tí Bíbélì dẹ̀ sọ fún ni pé ẹ jẹ́ kí ìyìn rere ó kárí gbogbo àgbáyé. Kò sí pé kẹ́ ẹ tó máa tún ìyìn rere ṣe fẹ́ni tán ti ṣe fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀, fẹ́ni tó ti ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, fẹ́ni tán ti gbọ́ tó ti gbọ́ ń pa ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Kò sọ pé kẹ́ ẹ máa repeat ìyìn rere. Ẹ jẹ́ kẹ́ ẹ tí ọ̀gbọ́ gbọ́ nípa ẹ̀. Ẹ ti introduce Jésù fún gbogbo wa, ẹ ti introduce Ànábì fún gbogbo wa, a ti gbọ́ already. Láti máa lé emphasis sí lé lórí, ó ti jẹ́ ká mọ̀ wípé irọ́ ni gbogbo nǹkan tẹ́ ẹ mú wá. You don't need to lay emphasis on it. Let those guys fight for themselves. Ẹ jẹ́ kí Jésù ọjà fún rẹ̀, ẹ jẹ́ Ànábì ọjà fún rẹ̀. Àbí ọ̀lágbára ni ǹbẹ́yìn lẹ sọ wípé àwọn tí ń sin ère, pé ère wọn ò létí, kò lójú, kò nímú, kò ṣe kinní kan. Wọ́n tẹ̀ ń sìn, wọ́n sin ère tí ò tó létí tí ò gbọ́ràn, wọ́n sin ère tó lójú tí ò ríran, wọ́n sin ère tó nímú tí ò lè mí, wọ́n sin ère tó lẹ́nu tí ò lè sọ̀rọ̀. Ilé ìtẹ́yìn náà ń sìn, ẹ jẹ́ ó sọ̀rọ̀ fúnra ẹ̀. Ẹ jẹ́ Jésù ó jáde fún rẹ̀ kó wá sọ̀rọ̀ wípé ah ah, wàhálà yín ti pọ̀ jù, ẹ ní sùúrù náà. Ẹ jẹ́ k'Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹ jẹ́ ó jáde kó wá gbèjà rẹ̀. Ah, couldn't hard guess. Wow, why tí mi lè hard guess? Tẹ́ni yẹn try padà jàre. Wọ́n dà pé network ni. Ẹ jẹ́ n súnmọ́ bí network mi wà. Kí ló dé? Ẹni tó fẹ́ add mi yẹn dà? Ẹ add mi, ẹ add mi, ẹ add mi, ẹ add mi. Mo pẹ́ fẹ́ sọ nǹkan. Mo ti lọ gbé network mi dání. Asákòókò àti kòkó ẹ̀ ní ògbẹ́. Network wọ̀ dá ń bí náà. Kọ́lọ̀ ń jẹ́ ọ́ add o. So ẹ wo, iṣẹ́ ni ẹ jẹ́ ká ṣe o. Bàbá fẹ́ lé ìṣẹ́ dànù. Hello sir.
Yeah, hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Ẹ kú ètò.
Ẹ wo, inú ń bìyàn day in day out ni.
Ẹ kú ìlú. Mo ṣe jí, mo rí bẹ́tò yẹn ṣe ń lọ, mo pé "Mm, ọ̀rọ̀ lélẹ̀."
Ẹ wo ga. Ẹ wo.
Ọlọ́run ṣàánú wa.
Àmín o, àmín o.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run dẹ̀ ṣe àwọn èèyàn wa ní iyè láti lè jẹ́ kí wọ́n mọ ohun tó tọ́ àti ohun tó yẹ.
Àmín o, àmín o. Àmín o.
Ó ti ń débi tẹ́ pé even ẹni tí ò bá lè dánú ronú sìn, ó kò kọ́ lọ́ọ̀ ni.
Ó dẹ̀ kó kú rẹ̀.
Ó kò kú rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Because ojú àwọn èèyàn ti wá ńlá sí pé gbogbo kínní fallacy lásán ni.
Honestly.
Kọ́lọ̀ ń ṣàánú.
Honestly, wọ́n tún rọ́tà fún adẹ̀rà gan, adẹ̀rà gan, owó atúnkówó lé lórí gan rẹpẹtẹ, honestly.
Wàhálà. Mo máa ń sọ fáwọn èèyàn ń pé n tó bá lè mú ẹ tó bá sọ pé bàbá tiẹ̀ ò dáa, bàbá tẹlòmíì ló dáa, ó yẹ kán lọ yẹ ọpọlọ ẹni yẹn wò.
Honestly sir.
Because religion sìn báyìí.
Gbogbo nǹkan Gbogbo nǹkan tá Áfíríkà ni ò dáa.
Bẹ́ẹ̀ ni.
Oúnjẹ wa ò dáa mọ́, aṣọ wa ò dáa mọ́.
Mo máa sọ nǹkan fáwọn ọ̀rẹ́ mi because èmi Christian ni mí láti lẹ̀ tí náà Christian náà sì mò ń ṣe bọ̀. Mo ti rí àwọn kìnìyàn pé kìnìyàn ò fi bẹ́ẹ̀ rí mi. Mo máa sọ nǹkan fáwọn èèyàn pé báwo ni Christian ṣe wọ Nàìjíríà, báwo ni Islamic ṣe wọ Nàìjíríà? Ẹ tó bá jẹ́ pé láyé ìgbà tí Christian wọ Nàìjíríà, ìgbà tí ò sógun mọ́, tí wọn ò kóyàn lẹ́rú mọ́, wọ́n tún báwo là ń ṣe fẹ́ wọ Nàìjíríà, báwo là ń ṣe fẹ́ kó àwọn èèyàn dúdú lẹ́rú? Bíbélì náà mú wá bóyá ah ilé yẹ gba ilé. From there, Another slavery mi nìyẹn. Wọ́n slave wa lọ́nà tó reason, okay o.
In legal way.
In legal way, you can't think beyond the box. Tó bá jẹ́ pé fanámú wọn gbà yẹn, bá gbogbo ẹ̀ ṣe máa ṣe fáǹsì nìyẹn.
Bá a ṣe máa tẹ́wọ́ gbà nìyẹn o.
Wàláì.
Káláwa wa la wá modernize Ifá wa ń gbà yẹn, táwa introduce ẹ̀ sáwọn ìlú míì náà, àwọn náà ti máa gbà lọ́wọ́ wa.
Ọlọ́run. Bó ṣe máa gbà nìyẹn. The same thing pẹ̀lú
Ifá dẹ̀ Ifá dẹ̀ ní ẹ̀kọ́ ìjìnlẹ̀ nínú ju méjèèjì tán mú wáyé lọ.
The same thing pẹ̀lú Islamic. A máa bá yín jà, máa ti borí yín, ó fi èèyàn sórí yín pé ó kì í tẹ́ wọn máa ṣe lélẹ̀. Gbogbo kí n fẹ́ mú wá, ẹ̀kọ́ ń ṣe pọ́lọ́run ló mú wá fún èèyàn kankan.
Pàápàá.
Tá bá lọ́run ló mú wá, kán mẹ́rìí wá, ẹ máa ní Ọlọ́run yẹn kan tá lọ́lọ́run rán. Ó ti jẹ́ pé bẹ́ẹ̀ ni gbogbo Ọlọ́run máa nàbí wàhálà, gbogbo ànábì tó wà ní Kùránì pátá, ó ti jẹ́ pé ṣé àní tàbí pé òòṣà wọn náà gbé wá fún yín. Ó ti jẹ́ pé Ọlọ́run máa nàbí yẹn kan láfíríkà.
I don't know. And again, hello sir.
Ṣé Hello.
Ẹ jẹ́ n fowó àtọmọdé lẹ́nu. Ìgbà táwọn Muslim fẹ́ bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n ní ànábì Muhammad nìkan ni ó ní Ọlọ́run rán last. Ọlọ́run ló sọ fún wa pé òun ló rán last before, because àwọn fẹ́ jẹ́ kẹ́ gba tẹlòmíì gbọ́ mọ́. Wọ́n wá lélẹ̀ tán ti mú wá fàwáyé o, ó ní the last one tọ́lọ́run bá rán wá. Àwa tó kù tá a wáyé mi nǹkan.
Mo máa ń sọ nǹkan pé láyé ìgbà yẹn, ẹni tó bá ti jẹ́ oríṣàdá pé ó ṣe nǹkan tó yàtọ̀, ó ní ànábì Ọlọ́run. Ṣé ẹni tó ṣe fóònù sí, ẹni tó ṣe fóònù sí ní ṣànábì? Ẹni tó ṣe plane, ẹni tó ṣe plane kì í ṣànábì.
Ànábì ni o. Ẹni tó ṣe mọ́tò, ànábì kan ni.
Ẹ mọ́ fi nǹkan mọ́ ròyìn wọn ní ká à ń ròyìn mọ̀jísà Ọlọ́run kan. Kí lẹ fi ń ròyìn mọ̀jísà Ọlọ́run? Tẹ́lẹ̀ fi ròyìn àwọn tó ẹni tó ṣe fóònù tó ṣe plane kì í ṣànábì, ẹni tó ṣe mọ́tò kì í ṣànábì. Ká máa gbérò wọn lọ. Ẹni ká máa gbérò wọn lọ.
Ìkọ̀ọ̀kan la máa máa change náà.
Bẹ́ẹ̀ ni.
Ìkọ̀ọ̀kan máa ìdí wa máa máa change, ìkọ̀ọ̀kan làwọn èèyàn máa máa jí. Because intent tí látọdún mọ́dún náà tí ò change life yín, ó yẹ kí nǹkan yẹn ó lè fún wa ní magic, ó lè perform magic at the same thing lójú ẹsẹ̀.
Wọ́n sì ti sọ fún wọn pé tó Ẹ jẹ́ kí n parọ́ kan fún yín. Ẹni kéèyàn kan ní sòrò, kó lọ bá fan pé òun ní sòrò, kò ní sọ nǹkan ní àlùkùránì fún yín. Kò ní sọ nǹkan ní àlùkùránì. Tó ń bá parọ́ fún yín, wò ní olóòkọ olóòkọ àjò olóòkọ ogun. Ká máa gbérò wọn lọ. Ká máa gbérò, ká máa gbérò Lọ.
God bless you, sir. All right, sister. Hello. Hello.
Hello.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́, kúṣẹ́ o.
Àwa nìyí o.
Ẹ kúṣẹ́ ọpọlọ.
Yes, sir.
Ọlọ́run á túbọ̀ máa fún ní ọgbọ́n ìmọ̀ òye láti máa fi ṣe program tẹ́ ń ṣe o.
Àmín o.
Àmín o.
Àmín o, àmín o.
Àmín o.
Ìyẹ́ contribution tèmi kàn tẹ̀ fẹ́ contribute nínú ọ̀rọ̀ ẹ̀sìn ti Nàìjíríà ní Nàìjíríà. Nǹkan tèmi kàn believe nínú ọ̀rọ̀ ẹ̀sìn ni wípé ṣe ti ẹ̀sìn méjèèjì. Ẹ̀sìn ó jẹ́ nǹkan tó jẹ́ wípé kò kí ń sọ̀rọ̀ rárá. Ẹ̀sìn kò ń sọ̀rọ̀. Àwa tá à ń practice ẹ̀ là ń sọ̀rọ̀ fún ẹ̀sìn yẹn.
Bẹ́ẹ̀ni.
So ìwà wa kì í ṣe pé ẹ̀sìn yẹn ò da, ẹ̀sìn yẹn da, ṣùgbọ́n ìwà wa àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àti oníṣẹ̀ṣe, ìwà wa la fi bà
Àti Muslim. Àti oníṣẹ̀ṣe. Exactly.
Ìwà wa òun la fi bà á jẹ́.
Nígbà tá a nígbà wípé tiwa ni the best.
Kì í ṣe Tẹ́tírí tẹ́bá ní ìlú òyìnbó, US lè níwà tí mo fi ń bá yín sọ̀rọ̀ yìí o. Pásítọ̀, ẹ wò wọ́n, service wọn ò ju 1 hour lọ. Kò dẹ̀ sí pásítọ̀ tó tẹ́ máa rí tí kò ń ṣiṣẹ́. Kò sí ní US yìí, kò sí pásítọ̀ tẹ́ máa rí tí kò ní ṣiṣẹ́ tiẹ̀ lọ́wọ́.
Àwọn tó mẹ́sìn wà fún wa nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Every ọjọ́ kan dẹ̀ lọ́ máa ń ṣẹ̀sìn, Sunday dẹ̀ lọ́ máa ń ṣẹ̀sìn. Service wọn ò ju 1 hour lọ, service wọn kò ju 1 hour lọ.
Nígbà tí ọ̀sẹ̀ tí ó lu gángan bẹ̀.
Ta ni ó dúró
Ẹ̀gbọ́n oníkálukú, ẹ wò, ẹ mọ̀ kan tó oníkálukú ti padà sí ìdí iṣẹ́ ẹ̀.
Ta ni ó dúró fún two hours? Ah,
So tí Nàìjíríà lè ní rí tó jẹ́ wípé àwọn títí wa mú gẹ́gẹ́ bí wọ́n mú gẹ́gẹ́ bí iṣẹ́ ni.
Wọ́n ti ṣẹ̀sìn di business.
Business ni o.
Chọ́ọ̀chì ti pọ̀ ju company lọ.
Àwọn tí wọ́n rí wọ́n mú gẹ́gẹ́ bí iṣẹ́ ni.
Ẹ lè rí kọ́kọ́ company, chọ́ọ̀chì náà máa ń kọ́.
Ó tẹ ẹ wò ó tẹ ẹ wò mo kàn tẹ mo máa ń ro nǹkan kan wípé, ah, tí n bá dé Nàìjíríà, tí n bá máa fi wọ̀ tún, tí n bá máa fi wò sí, bá máa wo ẹ̀yìn mi, máa ka ṣọ́ọ̀ṣì, mo lè ka ṣọ́ọ̀ṣì bíi 10 tí n bá máa fi wo around mi.
No, ní street yín, ní street lọ́wọ́ tó street yín nìkan máa tó 10.
Àkàndá, mo fẹ́ sáré sọ̀rọ̀ nǹkan dáadé ìjọba bí fẹ́ sáré sọ̀rọ̀ nǹkan tẹ́ sọ mo fẹ́ àti mo fẹ́ sáré portrait point yìí ni. Ní area bí tí mò ń gbé, ilẹ̀ kan wà ń bẹ̀, wọ́n pe ilẹ̀ yẹn ní 40 million. Ṣé ń gbọ́? Ọlọ́run bá ń gbọ́, Christian, àwọn church ló rà.
₦40 million.
40 million. Iwájú ẹni tó ní ilẹ̀ yẹn, ó fẹ́ sí iwájú ilé mùsùlùmí ni. Ṣe understand? Mùsùlùmí yẹn wá kó 35 million wá, church kó 40 million wá. Mo fẹ́ bi gbogbo one question kan, inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè dáhùn question yìí. Question yẹn kan mo fẹ́ bi pé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé àwọn tí ò gba Christian, tí mo gba Muslim yẹn, ẹ jọ̀ọ́, ṣé gbogbo wọn náà ló máa wọnú náà?
Kò yé mi o. Àwọn tó ti wá before Jésù, ńbo làwọn ń lọ? Àwọn tó ti wá tó bí ànábì, ńbo lé tiwọn?
Understand? Àwọn bàbá bàbá wa Tán ṣe ìṣẹ̀lẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, ṣé wọ́n wọnú náà?
Níbo lé tiwọn?
No, because kò yé mi. Ẹ understand? Mo tó wá fẹ́ béèrè question kan ni pé nígbà 1960, nígbà tí wọ́n fẹ́ gbé ìjọba kalẹ̀ fún wa, ta náà gbé fún? Wọn gbé fún Muslim. Àwọn Christian náà gbé ìjọba kalẹ̀ fún Muslim o. Wọn ò ṣe gbé kalẹ̀ fún Christian ọ ẹgbẹ́ wọn. Ní níbi àti nígbà tí wọ́n bá mú Christian yẹn tó bá jẹ́ kókó lọ́dọ̀ títí wọn nílẹ̀ Àràbò, Friday nìkan ni wò kí fi ń lọ ibi iṣẹ́. Ní gbogbo ọjọ́ wọn gbọ́dọ̀ lọ ibi iṣẹ́. Àwọn tó mú Muslim wà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wà á rí left church, right church. Ibo lọ́lọ́run ti sọ wọn pé ìwọ pásítọ̀ ò gbọ́dọ̀ ṣiṣẹ́? Ibo lọ́lọ́run ti sọ wọn pé ìwọ àfà ò gbọ́dọ̀ ṣiṣẹ́?
I don't know. I don't really know.
Because ẹ̀sìn ti dé Nàìjíríà, wọ́n ti mú kinní yìí gẹ́gẹ́ bí company. Torí ẹ̀ lẹ́ẹ̀fi di wípé ojoojúmọ́ ó ní problem pọ̀ lórílẹ̀‐èdè yìí, because àwọn oníṣẹ́ ibi yìí, wọn ò ní jẹ́ kí orílẹ̀‐èdè yìí ò ro kò as a pastor, ó náà pé kó o bọ́ síta, kó o ṣiṣẹ́. Ṣé understand? Ìgbà COVID-19 yẹn, mo sì mú báyìí pé kò sí nǹkan kan lórílẹ̀‐èdè yìí mọ́. Ọlọ́run ọba ń gbọ́, 419 gbogbo wa.
Kó tó di kó tó
Ṣe code ibi tẹ́tì mọ́ send owó sí online.
Of course, of course, of course.
Ṣé rántí?
Ẹ kì í ṣe church kan, kì í ṣe church tá a lè dákọ náà, Winner Chapel ni.
Ṣé ẹ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yẹn? Ṣé ẹ mọ̀ pé ẹ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yẹn? Ẹ̀dúró náà, tẹ́lá rẹ̀ pé fans ni mí tipẹ́tipẹ́. Ní ìgbà tí pásítọ̀ kan tí àwọn èèyàn ra ilé lọ́dọ̀ ẹ̀ tó kó fẹ́ máa ta ilé, tẹ́ bá rántí ọ̀rọ̀ yẹn gbà tẹ́ ń bojú.
Yá.
Ṣé ẹ rántí?
Later wọ́n wá jáde páwọn wọ́n wá jáde páwọn ọ̀tá lé mọ́, pàwọn fẹ́ máa lease ẹ̀ fáwọn èèyàn ní fún 99 years.
Ṣé ẹ Ṣé ẹ ti rí pé tipẹ́tipẹ́ làwọn ti ń bá yín bọ̀?
God bless you, baba.
So ẹ ti rí pásítọ̀ nìyẹn o, o kó scam àwọn ọmọ ìjọ.
God bless you.
Ilé tó sọ pé o fẹ́ tà, Àkàndá ló mọ́rọ̀ yẹn wá ni wọ́n mọ́rọ̀ yẹn wá ń gbà yẹn náà pariwo pásítọ̀ yẹn rántí dáadáa.
Ẹ náà mi Dédé pariwo ẹ, àwọn bíi márùn ni wọ́n sọ cases wọn fún mi nínú ilé yẹn. Bàbá kan wà bí onímẹ́rin ló ń rà, òun rẹ̀ yọ kan, ọmọ nǹkan ra méjì, ọmọ nǹkan rẹ̀ yọ kan. So àwọn bíi márùn ni wọ́n mú cases yẹn wá náà ń ṣàlẹ̀. Bí n bá ti sọ tẹnìkan, làwọn tó kù náà wà lọ pé, ah, ó wà fẹ́ tèmi náà o, wà fẹ́ tèmi náà o, iye ẹyọ kan múra o, iye báyìí ni mo ti san nǹkan nǹkan, wọn fún anílé, wọn fún anílẹ̀, wọn fún aní nǹkan kan kan fún akọ́kọ́ Ọ̀rọ̀ lókun wọn dẹ̀ náà fẹ́ dáwó padà fún àwọn tí ì dá padà.
Kí ló kọ bàbá yìí? Ṣé Winners náà Ṣé bàbá Winners náà kọ́ ni Oyèdépò?
Òun náà ni. Náà. Òun náà ni bàbá oníjẹ́ẹ̀tì mẹ́rin. Àwọn akúṣẹ̀ Ibi tán
Nígbà yẹn ẹ̀ ń bojú. Nígbà yẹn ẹ̀ ń bojú lẹ́fi wá sọ́njọ́ yẹn.
Ní ìsìn wọ́n ti ń kọ́ háàkì lọ́wọ́ jàre, ₦100 billion náà fi ń kọ́. Ẹni tí ò ní ṣẹ́ dẹ̀ máa lọ síbẹ̀, ó máa lọ worship ńbẹ̀.
Ibẹ̀ lẹ́ tí wàá sọ, tẹ́ bá rántí dáadáa, ibẹ̀ lẹ́ ti sọ, tẹ́ analyse àwọn ọ̀rọ̀ kan pé Jabu, Covenant, Redeemer, tẹ́ bá rántí dáadáa, ten list gbogbo àwọn yunifásitì yẹn yìí pé àwọn yunifásitì yìí, àwọn ọmọ aláìní ni wọ́n dá owó tẹ́ wọ́n fi kọ́ yunifásitì yìí.
Níbi tá a gọ̀dé nìyẹn.
Àwọn ọmọ aláìní ò lè lọ síbẹ̀ mọ́.
Àwa tá a ní ìkọ̀kọ̀ la dáwọ́ ẹ̀.
Tẹ́ bá rántí ọ̀rọ̀ yẹn dáadáa.
Wọn tó bẹ́ẹ̀. Exactly bó ṣe rí nìyẹn. Exactly bó ṣe rí nìyẹn. Bó ṣe rí nìyẹn.
Gbọ́rọ̀ yẹn wá ń gbà pé ó ṣe jẹ́ pé àwọn tí wọ́n dá owó yìí, àwọn tí wọn ò ní ni, àwọn ọmọ wọn ò wálé lọ sí yunifásitì yẹn mọ́. Àwọn ọmọ olówó lọ́lá náà ti lọ sí yunifásitì.
Wọn tó bẹ́ẹ̀ ń gbà tí wọn ò lówó tán fẹ́ san, sáwọn náà fẹ́ san eight hundred thousand.
Iná ẹ̀ wò Ọmọ aláìní ló dáwó tẹ́ fi kọ́ yunifásitì.
Ẹ jẹ́ sáré gbọ́rọ̀ lẹ́nu bàbá ẹ̀ jàre.
God bless you, baba. Hello.
Yes, sir.
Yes, sir.
Ah, ó dàbí network wọn ò dára, mo ti skip o.
Ẹ ó dà bẹ́ẹ̀.
Ó dàbí network wọn ò dá.
Yeah. Well, God bless.
Ẹ̀yin náà wò.
God bless you.
So wọ́n ti sọ gbẹ́ di business jàre ìlú eré.
Ẹ
Àfẹn tó rí ò bá pé ló kù.
Bẹ́ẹ̀.
No.
Àfẹn tó rí ò bá pé ló kù.
Majority Majority wa lórí wa ò pé o.
Ọlọ́run.
All right, sir. God bless you, sir. Ẹ jẹ́ tètè máa lọ.
Yes, sir.
Ok sir, ó dàbọ̀ o.
All right, sir.
Yes, sir.
Ah, àwọn èèyàn mi fẹ́ hàdọ̀. Hello. Hello. Hello.
Hello.
Yeah, ẹ kú dédé àkókò yìí, sir.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ kú ojúmọ́, sir.
Ẹ kúṣẹ́ Olúwa o.
Ẹ Ọlọ́run ló ní iṣẹ́ o.
Ọlọ́run máa máa fún yín ní òpin àti agbára tí ẹ fi ń sòótọ́.
Àmín, sir.
Kò ní wá sílẹ̀.
Àmín. Àmín o.
Ojoojúmọ́ ni mo máa ń wo program yín ní Paris ni mo wà. Inú mi máa ń dùn tí wọ́n bá ti ń wò ni.
God bless you, sir.
Torí pé a ti ẹ̀ rí èèyàn kan tó dìde tó ń sọ òdodo fún àwọn èèyàn. Still náà, àwọn tó yẹ kó gba òdodo gbọ́ kí wọ́n tẹ̀lé, wọn ò ní wá tẹ̀lé.
Wọ́n lè gbọ́ o. Wọ́n lè especially àwọn youth, òpè ni wọ́n ń ṣe, ìbú ni wọ́n ń bú. Ó dẹ̀ ti mọ́ wa lára sí wa.
Ọlọ́run. Paris tí mo wà àti 2001 ni mo ti wà ní Paris. Èmi gan ẹni tó like tí ó ń gbé ẹ̀sìn lórí ìgbà tí mo wà ní Nàìjíríà. Ṣùgbọ́n àti ìgbà tí mo dé ìlú yìí tí mo wá fara balẹ̀ tí mo wò ó, ẹ lè rí ọ̀dọ́ kankan nínú ṣọ́ọ̀ṣì wọn.
Kò sí youth
Àwọn àgbàlagbà láti bí 50, 60 ló ń lọ sí ṣọ́ọ̀ṣì ní ìjọ Sunday nìkan. Ẹ lè rí ju èèyàn 10 ń bẹ̀. And gbogbo ṣọ́ọ̀ṣì tẹ bá rí ìlú yìí, wọ́n san tax fún gọ́ọ̀mẹ̀ntì.
Tí mo sọ nìyẹn.
Wọ́n san tax fún gọ́ọ̀mẹ̀ntì. Tí bàbá wa Tinubu tó bá lè bá wa ṣe kí àwọn tó bá dá ṣọ́ọ̀ṣì sílẹ̀ kí wọ́n lè máa san tax. Wọn kì í wọn sí Ọlọ́run, wọ́n ń ṣẹ̀sìn ni.
But honestly.
Wọ́n ń ṣe ẹ̀sìn ni. Ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n fi bà gbogbo nǹkan jẹ́ ní Nàìjíríà. Instead ká fèsì iṣẹ́, ká fèsì iṣẹ́, ká ṣiṣẹ́, wọn ò ní ṣiṣẹ́, wọ́n máa ní Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe.
Wọ́n ti bà gbogbo ẹ̀rú.
Gbogbo èèyàn tí Báìbù tí wọ́n dẹ̀ gbé fún àwọn òyìnbó ìyá má jẹ́ tàn yín ní France, ọdọọdún ni wọ́n fi máa ń ti mosque pa. Ọdọọdún ni. Ẹni tó bá fẹ́ ṣẹ̀sìn ẹ̀, kó rọra ṣe nǹkan tó bá fẹ́ ṣe, kó má fi disturb ẹlòmíì, kó má fi yọ ẹlòmíì lẹ́nu ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó wà níbí, àní ẹ̀ lè rí ọkùnrin 40 years
ní church
ní ṣọ́ọ̀ṣì láéláé, ẹ lè rí. Ibi tí mò ń gbé, ẹ̀gbẹ́ ilé mi, ṣọ́ọ̀ṣì wà lẹ́gbẹ̀ẹ́ ilé mi. Ṣọ́ọ̀ṣì wà lẹ́gbẹ̀ẹ́ ilé mi, kò jìnnà sẹ́gbẹ̀ẹ́ ilé mi. Sunday nìkan, Sunday yẹn wọn dẹ̀ kí ń lò ju 2 hours. Wọ́n ń lò ju 2 hours. Ẹ lè rí tẹ bá débẹ̀, àwọn arúgbó tó ti fẹ́ kó tán lẹ máa rí níbẹ̀ tó ti tí wọ́n ti fi iṣẹ́ sílẹ̀.
Tán ti lo tán fẹ́ lò nínú ilé ayé, tán ti ṣe tán fẹ́ ṣe, tán ti jẹ́ tán fẹ́ jẹ́, tán ti da tán fẹ́ dà, táwọn gan ti ní nǹkan tán fẹ́ fẹ̀yìntì ní lọ.
tó fẹ́ fẹ́, bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì tí ò lọ́mọ gan, àwọn kan, àwọn property tó bá ní, á ní tóun bá ti kú, kí àwọn ará ṣọ́ọ̀ṣì yẹn kí wọ́n kú. Òun ni wọ́n tún fi ń tọ́jú àwọn aláìní. Kátólíìkì tí wọ́n gbé dé ọ̀dọ̀ wa tí wọ́n ń ṣe ibí yìí, wọ́n pè ní Seko Catholic ni wọ́n pè é. Wọ́n máa ń fún àwọn tí ò láṣọ, tó bá débẹ̀, wọ́n fún wọn láṣọ. Ẹlòmíì tí ò ro oúnjẹ jẹ, tó bá débẹ̀, púpọ̀ náà àwọn tó máa ń wá láti Áfíríkà tí wọ́n máa ń jẹ, a máa ń pè ní adúró. Ẹni tó bá ti débi tí ò bá ti tí ò tí á lọ jẹ refugee, adúró la máa ń pè é. Ọ̀dọ̀ àwọn Seko Catholic yẹn ni wọ́n máa ń lọ, tí wọ́n máa ń fún wọn ní aṣọ tí wọ́n máa ń wọ̀. Wọ́n á fún wọn láṣọ, wọ́n á fún wọn lóúnjẹ, wọ́n á jẹun tílẹ̀ bá ti sún. Wọ́n tún máa ń ní àwọn ibi tí wọ́n tún máa ń fún àwọn èèyàn tí wọ́n máa ń sùn. Wọ́n ṣe bí wọ́n fi ṣe association ni. Wọn ò fi ṣe irú bí àwọn ti ọ̀dọ̀ wa tí wọ́n fi ń ṣe, tí wọ́n dẹ̀ fi ojoojúmọ́ Tí wọ́n fi ń pe Ọlọ́run tí ò dá wọn lóhùn.
Tó jẹ́ pé
Gbogbo nǹkan tí wọ́n gbé wá fún wa, ẹ̀sìn tí wọ́n gbé wá fún wa, ìwé wọ́n kàn story lásán ni.
Pátápátá. Wàláì.
Kò yàtọ̀ sí Bible, ò yàtọ̀ sí ìwé Ifá.
Mo sọ bẹ́ẹ̀ o.
Ìwé odù Quran yàtọ̀ sí ìwé odù Ifá.
Wọ́n bá mi jà lé lórí o. Wọ́n sẹ́ ètò tó pọ̀. Ìwé ìtàn lásán ni. Mo fẹ́ ẹ ló sà, mo fẹ́ sọ fún yín pé ìwé odù Ifá tún wá rich ju ilé ìtàn gbé wá fún wa lọ.
Sà.
Interesting ìtàn wà nínú ẹ̀ rẹpẹtẹ. Àwọn gbólóhùn gidi wà nínú ẹ̀ tó lè ṣayé wa ní rere. Kò sí nǹkan kan tó wà spiritual nípa religion.
No.
Ó dáa láti jọ́sìn fọlọ́run, láti dá padà fọlọ́run nìyẹn pé àmọ́ mọ rírì nǹkan tó ṣe fún mi o, ó fún mi lẹ́mìí, ó fún mi lálàáfíà. Kò yẹ ká sọ di iṣẹ́. Orí ibi tèmi wà nìyẹn. Kò yẹ ká jókòó tì gẹ́gẹ́ bí iṣẹ́ kó jẹ́ pé ní ó máa pèsè fún wa la fẹ́ gbé bèsì gbé níta ní ìdílé lórí gbogbo nǹkan la wá ti sọ di a ti sọ gbogbo nǹkan di promise and fail.
Òótọ́ ni. Òdodo Ọlọ́run.
Níwàá kò sí nǹkan tó ń jẹ́ promise and fail. Ẹni tó fẹ́ fún ọ ò ní ni òjò fún ọ mọ́.
Ọlọ́run, ilé àwọn pásítọ̀ ẹ̀dẹ̀ nìyí, ilé onílé ni wọ́n ń dàrú.
Ẹ mọ̀ dá.
Ẹlòmíì torí ń fọ tó yẹ kó lọ sọ́spítù, kó lọ ṣe test, kó mọ nǹkan tó fà á, wọ́n ní family ló wọ́n là jẹ ni, wọ́n ló sọ ni, wọ́n ní wọ́n ti fẹ́ pa.
Wọ́n lógun ìdílé ni. Wọ́n ní ta ló jẹ́ ìjà lọ family.
Mo wá rò pé Ṣé àwọn ogun ìdílé sí kò sí ìlú òyìnbó ni? Ṣé ẹni tí ó sick Ah, ẹni tó sick tó ní cancer, wọ́n ní àwọn ará ìdílé ẹ̀ ló fẹ́ pa, àwọn àjẹ́ ni.
I don't know why ìtọ́jú àwa nìkan lógun ìdílé ń yọ lẹ́nu.
Kò sí bèèyàn ṣe ní sick, ẹlòmíì máa gbabẹ̀ lọ, ẹlòmíì Ọlọ́run máa kó yọ.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá tètè tọ́jú ara ẹ̀ o, ó ṣeé ṣe kọ́ lọ́n kó yọ o. Ẹni tí ò bá tọ́jú ara ẹ̀, ó ṣeé ṣe kó gbabẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan tó wà ń bẹ̀ nìyẹn.
Ìgbà tí ìyẹn rọ bí ó fẹ́ bímọ ẹ̀ ń gbàdúrà lé lórí.
Ah,
Àbọ̀yẹ kẹ́ ẹ̀ ṣe delivery fún.
Wọ́n ṣera wọn ni, wọ́n ṣera wọn ni.
God bless you, sir. Ẹ jẹ́ kí n gbọ́rọ̀ lẹ́nu daddy mi. Ẹ ṣe púpọ̀, sir. Hello, sir.
Okay.
Yes, sir.
Ẹ káàárọ̀ o. Láti Canada láti ń sọ̀rọ̀ náà o.
Ó yá, mo gbọ́ yín, sir.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín, sir.
Èmi náà, ara àwọn olólùfẹ́ yín ni mo jẹ́ for a very long time. Gbogbo àtẹ kì í bójú tí ẹ kì í daṣọ orí bí eégún.
God bless you. God bless you. God bless you, sir.
Ṣe rí ẹ tó kàn dùn èmi jù ni pé àwọn tí ẹ̀sìn bá láyé tó ń transfer fáwa náà, wọ́n ti kú, wọ́n ti lọ.
Pátápátá.
Ṣùgbọ́n ìgbà tó mú ẹ̀sìn wá, gẹ́gẹ́ bí kí ìsọ̀rọ̀ pátí Kìrìsìtẹ́nì tó mú Kìrìsìtẹ́nì wọ Nàìjíríà, àwọn missionaries tó mú wá, àmọ̀ pé wọ́n wá nígbà òwò ẹrú, nígbà tí ó sì fún wọn láti kéjì wa, láti kàjọ wa, láti brainwash àwọn èèyàn tó dẹ̀ gbà wọlé. Now, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ìgbà tán wà yẹn náà, gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ tàn wá jẹ́ tán tàn babaláwa jẹ́ ńgbà yẹn, wọ́n mú, wọ́n kọ́ school, wọ́n máa ṣọ wá, wọ́n mú gbogbo nǹkan wá láti fáwọn èèyàn. Èyí ṣe tó yẹ pé àwọn tó wá nísìnyí tó wá gba iṣẹ́ yẹn lọ́wọ́ wọn, tó yẹ pé àwọn tó ń wá wọn gbowó bẹ̀tẹ̀, owó lẹ́yìn wá ń gbà tó wá sọ di tithe, tó wá sọ di oríṣiríṣi nǹkan. But inú wa ń dùn fáwọn pásọ̀ kan, mọ́ pásọ̀ kan mi morúkọ ẹ̀ lẹ́kọ̀ọ̀kan, ó ń preach nípa against oríṣiríṣi kan tó ń ṣe wọ̀nyí pé it is not normal, pé kò normal pé ẹ bá gba tithe lọ́wọ́ èèyàn, ibo ló wà? Ẹ kò ti Bíbélì, ẹ kò ti Malachi, ẹ kò ti oríṣiríṣi láti support ní tẹ́ ẹ fẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ ní ọmọ ẹ̀yìn ọmọ ìran 12 ni Ọlọ́run sọ pé wọ́n pé Fẹ́lì sí nínú Bíbélì tán ká fún wa, pé ṣùgbọ́n ẹyọ kan nù yín o, òun ò fún ní iṣẹ́ kankan ṣe, òun ò fún ní kankan nù yín kó mọ ìjòkó lé Olúwa, ìyẹn temple ń gbà yẹn pé kó mọ ṣe ìrúbọ. Ìrúbọ gan náà ṣe é gbà náà, kò sí nǹkan tó ń ṣe náà. Wọ́n á mọ ẹyẹlé wá, wọ́n á pa, wọ́n fi rúbọ, wọ́n á má gòtọ̀ wá, wọ́n á tàjẹ̀ sílẹ̀, wọ́n á fi rúbọ, wọ́n á mẹ́dì wá, wọ́n á pa wọ́n á dẹ́ pé ìbò tán ṣe ń gbà yẹn nínú ìfi nínú Old Testament, ẹ wá sọ di ẹbọ ní ti pé nǹkan tí ò da ni ẹ ṣe mọ́ akpẹ wàá gbà ẹ gbọ́ òye wà òkè tani ẹbọ ni, but wà dẹ́ pé owó náà ṣáá náà ni. Ẹ wo most of the country wà Nàìjíríà.
Old Testament dẹ̀ ní tithe wà.
Bẹ́ẹ̀ni.
Old Testament ni.
Ẹ wo Kí ló kó Nàìjíríà, most of the country tó ń fold up Nàìjíríà, ṣọ́ọ̀ṣì ló rà.
Bẹ́ẹ̀ni.
All the big company tẹ́ pé wọ́n manufacturing company tẹ́ pé wọ́n lè gbà síṣẹ́, ṣọ́ọ̀ṣì ni. Ó dà pé àdúrà wọn ni pé kọ́jà mọ́ fold up kan náà mọ́ra, ó dẹ̀ rà lóòótọ́.
Wọ́n sọ di auditorium.
Yes. Now, ẹ jọ, ibi tó kọ ẹ̀kọ́ sáà tèmi ni pé bóò ni ìjà ẹ̀sìn òṣì ní ìṣẹ̀lẹ̀ Nàìjíríà pẹ̀lú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wípé àwọn bá ń bọ̀, wọ́n ní àwọn náà máa ń dẹ́ẹ̀dẹ́ Tí ì bá da àwọn, wọn á fi náà jó àwọn tàbí kan ju bọ́ǹbù sí.
àwọn náà ń dẹ́ẹ̀dẹ́.
Kí la lè ṣe kí òfin ní búràdá? Kí la lè ṣe?
Naturally, lọ́dọ̀ tèmi mi.
Ẹjọ, kẹtù dáhùn yẹn. Àwọn kan pọ̀ méjì bá fẹ́ sọ. Mo máa rà àwọn kan lórí tẹlifíṣàn, lórí fídíò náà. Adégún àti Adépọ̀jù tó ń propagate, tó ń nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn, ó lè fa ìjà ẹ̀sìn ládùúgbò láti kó pé ìbẹ̀dùn máa bẹ̀rẹ̀.
Because ìtàn ṣe ò dá, kò mọ́gbọ́n wá, kò wá lọ́fù gan. Lójúkorojú ẹ mọ̀ tako ẹ̀sẹ̀ nìkan, ẹ mọ̀ tako ẹ̀sẹ̀ nìkan. Ẹ wọ́n tó ń ṣe tó ń fẹ́ ṣọ̀ṣọ́ ní Ìlọrin, ẹ̀yánlẹ̀ ẹ̀yán omi. Ẹ tí ò ṣe ẹ̀sìn tó wá kọjá, tó kọjá lójú omi, tó bá tó ti yán omi, tó bá kú, ṣé ẹ̀sìn tí ò dẹ̀ ṣe ẹ̀dẹ̀sìn kankan? Ẹ̀dùn sà, irú ọ̀run wo ni ẹ ń lọ? Ẹ ká pèrè kọ́ bìrì àwọn ọ̀run wo ló ń lọ? Ẹ̀yán omi lẹ̀ torí àwọn ọlọ́sùn kìrìsìtẹ́nì ilé gbàbẹ̀ kó gbàbẹ̀ kú. Ẹ tí òkú rẹ̀ gbà kankan gbọ́ rárá àtọ̀, ó dé gbàbẹ̀ kó gbàbẹ̀ kú. Kí la wá fẹ́ pè yẹn ní Nàìjíríà?
Mùsùlùmí náà lè kọjá ń bẹ̀ kó náà gbàbẹ̀ kú.
kó náà Kó kú. Ẹ̀dẹ̀ fẹ́ yan omi tó gbọ́ náà ṣe tí iṣẹ́ rẹ̀ ẹ̀yin lẹ ṣe ẹni Muhammad oríṣiríṣi náà yà gbọ́dọ̀ pa Muhammad yìí náà pé ìwọ orí ìwà burúkú tó hù.
Èèyàn ẹlẹ́ran ara ni, èèyàn ẹlẹ́ran ara ni, ó gbọ́dọ̀ hùwà tó yẹ kó hù. Majority wa náà ló hùwà tó yẹ kó hù. Àwọn ni wọ́n mọ náà immortalize ẹ̀. Àwọn ni wọ́n sọ di bàbàrà, àwọn ni wọ́n pè ní nǹkan tí ò jẹ́. It's a human being. Anybody rẹ̀ ló lè lead ogun fólú ẹ̀ kán mọ̀ bá kólú ẹ̀ lógun. So ìyẹn ò ń ṣe special thing. Oríṣiríṣi ìlú ní nǹkan ti ṣẹlẹ̀ tó yẹ pé àwọn èèyàn dìde in respect of their own city or own town. Now, nípa ti Adégúnwà àti Adépọ̀jù tẹ́ sọ, well, mo ti come across wọn láì pé mo ti against kan rí gan láàrin wọn, because àwọn ni wọ́n ń criticize Bible. Yeah, especially Adégúnwà àbí Adépọ̀jù yẹn máa kó Bíbélì jáde, different Bible, wọ́n á máa sọ pé irọ́ ni tó wà ń bẹ̀, kò tọ́ sí àwọn being ẹni tó gbé ẹ̀sìn míì lérí. Èmi ní ìsìn activist ni mi, mo lè criticize anything criticizable. Mo mọ̀ ọ̀nà tí mo lè gbé gbà, mo mọ bí tí mo lè criticize ẹ̀ dé. Mo mọ tí mo lè dárúkọ, mo mọ nǹkan tí mi lè dárúkọ, torí pé mi ì fall sí kankan nu méjèèjì, mi ì dẹ̀ propagate kankan nu méjèèjì. Gbogbo ẹ̀ ni mò ń against at the same time. So ó sì tọ́ síru wa ní dé ní ìsìn kan sọ pé, ah, Christianity ló dáa ju o, ah, tàbí Islam ní ọ̀dá o, tàbí ṣẹ̀ṣẹ̀ ló dáa, tàbí ṣẹ̀ṣẹ̀ ní ọ̀dá o. Mẹ́tẹ̀ẹ̀ta ni mo ń sọ ewu tí ń bẹ ń bẹ, mẹ́tẹ̀ẹ̀ta ni mo ń sọ àléébù tó wà ń bẹ, mẹ́tẹ̀ẹ̀ta ni mo ń sọ àǹfààní tí ń bẹ ń bẹ. Mo sọ fáwọn oníṣẹ̀ṣe, mo níṣẹ́ tó yẹ káwọn máa ṣe níṣẹ́ wípé orí ọ̀ka orí ń yọ ọmọ lẹ́nu, ara ń ròyàn, àbára èèyàn kan sú, àwa méwé kinní kan, àwa papọ̀ mégbò kinní kan, àwa fi ṣe ìwòsàn fẹ́ nìyẹn. Nítorí yẹ kó jẹ́ nìyẹn. Kò yẹ kí wọ́n jáde wípé àwọn fẹ́ fún èèyàn kan lówó, àwọn kan fẹ́ ṣe àwọn kan lólówó, kò tọ́ sí wọn. Kò yẹ káwọn oníṣẹ̀ṣe kan sọ wípé ẹni tó fẹ́ lọ ìlú òyìnbó, àwọn máa bá a ṣe tó fi máa rí físà gbà. Stupidity nìyẹn. Kò yẹ káwọn oníṣẹ̀ṣe ó jáde jáde pé ẹni tí ò ríṣẹ́, àwọn máa bá a wáṣẹ́, níbi tó yẹ pé gbogbo aláwọ̀ pé kò sí company, kò síṣẹ́ tán fẹ́ ṣe, kò sí tán fẹ́ ṣiṣẹ́. So all those things.
Ẹjọ sà, ẹjọ ṣebí táwọn tẹ́ ó tún wá dá o. Wọ́dọ̀ padà tó ní kí ọmọ ìjọ wa yọ kó wá yọ bàtà lẹ́sẹ̀ òun, tó dẹ̀ mú visa jáde nínú àti visa pálí àti visa tó mú jáde pálí náà lábẹ́ ẹsẹ̀ pásítọ̀ nínú church, nínú congregation, kí n ká pé yẹn.
No, pásítọ̀ ti fi sínú.
Torí inú bàtà ẹ̀, ibẹ̀ ni consular wà, ibẹ̀ ni visa collection center wà, ibẹ̀ ni everything wà nínú church dẹ̀ ni ló ṣẹlẹ̀.
Olórí burúkú làwọn pásítọ̀ eléyìí ò jàre, olórí burúkú ni wọ́n, ẹranko ni wọ́n. Olórí burúkú tí físà ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wá kí bá bẹ́ẹ̀ bàtà. Tàbí àwọn kan wà tó yẹ pé wọ́n máa ń láwọn tó ń bá wọn ṣe fake visa o. So fake visa yẹn náà máa lè mọ́ passport.
Ẹ tó bá kúrẹ̀ wá ṣe fake visa, ọ̀nà wọn ló gbàdẹ̀ bẹ́ẹ̀ nínú bàtà?
Inú ti kí bọ́nú bàtà ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà o. Ṣe báwọn dèdèrìn bíi tiẹ̀ náà ló ń fún bẹ́ẹ̀, àwọn dèdèrìn bíi tiẹ̀ ló ń fún lè rí jẹ náà.
Ó sọ bẹ́ẹ̀.
Sáàjẹ́ ló kan fẹ́.
Bíbélì ní ó ní àwọn èèyàn mi ń ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀.
Torí Wọn ò ní mọ̀.
Àìlèkàwé. Àwọn òyìnbó sọ kankan, wọn ní tẹ́ bá fẹ́ yan èèyàn dúdú jẹ, ẹ kọ̀ọ̀kan sínú òwe kẹ́ fún pé kò ní kàkó tó buwọ́ lù ú, kò kàn án content ẹ̀ ò kàn án, content ẹ̀ ò kàn án. So ara tó ṣe fún wa gangan nìyẹn.
Ǹbẹ́ gbọ́ nǹkan tí mo sọ nípa King Sunny Adé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
No.
Record kan tí mo ṣe ń pa wọn, tí mo ti ní wọ́n ti sin ìrú fódìdí ọdún 10, complete 10 years. King Sunny Adé, ìgbà tó kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ record ṣíṣe, wọ́n sign contract 5 years láì mọ nǹkan tó wà ńbẹ̀. Wọ́n kàn sọ fún wọn pé ibi tó máa sign sí lélẹ̀, wọ́n dẹ̀ sign sí. So for the whole another one tó má another one dé, ìgbà tó ti di porúkọ wọn ti jáde, wọ́n tó má another 5 years dé, bàbá yẹn tún buwọ́ lù ú. So contract Láì kan tó wà ńbẹ̀ àtàwọn ọmọọṣẹ́ wọn.
Láì láì kankan.
So contract yẹn ni wọ́n, ìyẹn the second one yẹn ló wá ṣàlàyé wípé wọ́n máa máa ṣe record fún iléeṣẹ́ yìí, wọ́n dẹ̀ máa máa ṣe gbogbo nǹkan tó máa ṣe níta fún iléeṣẹ́ yìí. Àwọn gangan ò gbọ́dọ̀ lọ síta kan ṣiṣẹ́ kan gbowó ẹ̀ sápò ara wọn. That is number one. And secondly, nínú wọ́n ta record ní ₦6 nígbà yẹn.
Pé no, out of that ₦6, wọ́n máa fún ọ ní 20 kọ́bọ̀ gẹ́gẹ́ bí royalty lórí album kọ̀ọ̀kan. Ok, 20 kọ́bọ̀ yẹn, gbogbo owó tí wọ́n gbà nílé ayé wọn for the whole 10 years, ó jẹ́ ₦60,000. Iléeṣẹ́ tó dẹ̀ bá wọn ṣe record, tó gbé record wọn jáde, dẹ̀ make more than ₦900,000 per year. So that ká sọ pé ₦900,000 times 10, ẹ wòye tó jẹ́. Kí wọ́n á fún yàn ní ₦62,000 out of it, 60,000, ₦62,000 out of it ní gbogbo 10 years.
Kábíyèsí Ọlọ́run.
So during that time náà, ẹ̀sẹ̀ wá sọ di case náà, ẹ̀sẹ̀ wá gbéra wọn lọ ilé ẹjọ́. Ilé ẹjọ́ wá sọ wípé ilé ẹjọ́ wá restrict wọn pé kán má ta record yẹn mọ́, kán jẹ́ kí contract yẹn wọ́n due. Contract yẹn dẹ̀ kù oṣù 6 tó máa due ní time yẹn. So majority wa, we don't read gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. A ò dẹ̀ kí ń wádìí. Àwọn bàbá wa tó gba gbogbo àwọn ẹ̀sìn wọlé, wọn wádìí nǹkan kan lọ wọn bọ́n ṣe mú fún ọ náà ṣe gbà. But àwa tán bí kalẹ̀ ready láti wádìí, à ń ready láti wádìí dé kò mú òkun.
Ẹ Àkàndá, àwọn tó pinnu lódì iṣẹ́ Ọlọ́run lé ní ibi tí à ń ṣiṣẹ́ fòlùwà ti jáde ní àwọn ọmọ Léfì, àwọn ọmọ Léfì, ọmọ Léfì dẹ̀ ní àwọn méjì tó kù nínú ìran ọmọ Léfì, Hophni and Phinehas.
Sir.
Ibi tẹ́kù ní áńgẹ́lì ti lù wọ́n pa. Àwọn ọmọ Léfì méjì tó kù nìyẹn nínú gbogbo ọmọ ẹ̀ tó bí. Áńgẹ́lì lù wọ́n pa lójú níbi tó nínú tẹ́ǹpù ni. Wọ́n ti àwọn ìwádìí pé iṣẹ́ Olúwa là ń ṣe, ta ń ṣe f'Olúwa. Ẹni tí ẹni tí bá bọ́ lọ́wọ́ ẹ̀, á lọ sí school of pastor oṣù 6. Wá dé báyìí, ó dájọ́
Hello sir, ẹ jẹ́ kí n sáré clarify kínní kan. Iṣẹ́ f'Olúwa tí wọ́n ń sọ, ẹni tán ń pè lólúwa ń gbà yẹn, ọ̀gá wọn náà máa ń pè lólúwa o.
Ibo obìnrin gan tó ń pọkọ ẹ̀, tó ń pọkọ wọn nìyẹn. Olúwa mi máa ń pè ọ̀nà nípa nínú Bíbélì.
Ọ̀gá wọn ni wọ́n refer sí. It's not anybody special. So láàdẹ̀ tí wàá gbà níṣẹ́ lọ́dọ̀ wa ń bì báyìí ló jẹ́ nǹkan tá a fẹ́ ṣe, tá a fẹ́ fi jẹun nìyẹn. Ọlọ́run ràn wá lọ́wọ́ sir. God bless you, sir.
Ẹ ṣeun.
Ẹ bá ń kí lé o.
Bye bye.
Yeah. Well, Àkàndá, ẹ jẹ́ kí n máa fèyí sí lọ o, mọ̀ pé wọ́n tó pẹ́ tó báyìí o. Ah, ẹ jẹ́ n wo ẹni yìí ná. Couldn't add guest. Why? Tẹ́ni ẹ bá lè add mi padà jọ. So nílọrin, ẹ̀yin oníṣẹ̀ṣe àti ẹlẹ́sìn mùsùlùmí, ìjà kankan ò gbọ́dọ̀ wáyé àti expect pé ìjà kankan wáyé, ṣùgbọ́n nonsense ni táwọn Muslim fẹ́ ṣe, táwọn náà ní program sọ́jọ́ yẹn gangan ní the same venue, gẹ́gẹ́ bí mo ṣe gbọ́. Òbí Nàìjíríà ṣe fẹ́ dá wà lọ́wọ́ wa, bí ilé wa ṣe fẹ́ dá wà lọ́wọ́ wa, bíbí ò ṣe nípa kálukú wa wà lọ́wọ́ wa. Bí bẹ́ẹ̀ kò, ibi ní ọyẹ́ ní ó kìlọ̀ fún tòbí, ebi ní ó sọ̀rọ̀ fọ́lẹ̀, ibi ọ̀pá ségè, ibi ọ̀pá ségè sí ala ségè sí ala. Tí n bá ti rẹ́ ni hard this time around, ẹ jẹ́ kí n máa lọ jọ. Kí ló dé tẹ̀ ní lọ́ọ̀kì náà? Ẹni tó fẹ́ ṣépè, ẹni tó fẹ́ bèè bú ẹ, continue, ẹ máa bú o. Ilé ìta tẹsẹ̀ bọ̀ yìí, àjọba débi kan. Ẹ gbọ́, a gbọ́dọ̀ jọ wà liberated. A gbọ́dọ̀ jọ ṣe kíni, a gbọ́dọ̀ jọ wà liberated. Sorry, mi rẹ ni ẹ hard o, kọ́ má bínú o. Mr. Ọlárẹ̀wájú Ọlájúwọ̀n, bóyá network ibi tẹ́ wà ní, bóyá network ibi tí mo wà ní, I don't know, but eléyìí tó wù kó jẹ́ ń bẹ̀. Oníyànṣẹ́ ọlọ́bẹ̀ ṣẹ̀yìn tẹ́ bá mi fẹ́ jẹ́ iṣẹ́ ẹ̀kọ́ àìbínú o. Reality là ń sọ, ó lè yé ọ lónìí, ó lè má yé ọ lónìí, bọ̀ tó bá di lọ́la kan, yóò padà yé gbogbo wa. Àná Ọlọ́run nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀ o. Mr. Kenny Johnson, let me check if I can add you. Tí n bá ti wá rẹ̀yìn náà, okay, hello sir. Hello.
Hello.
Hello sir.
Hello.
Yes sir. Ẹ já sí pápá sir.
Yes sir. Ẹ káàsán.
Ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀ sir.
Nípa
Nípa ọ̀rọ̀ tá à ń sọ. Mi ò gbọ́ yín mọ́ sir o.
Hello sir.
Hello. Yes sir.
Nípa àwọn tó ń bú yàn, tó ń sọ kínní tí mo fẹ́ dá sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàárọ̀ sà.
Hello.
Ẹ káàárọ̀ sà.
A kú ojúmọ́.
Àwa ni o.
Ẹ kú ètò.
Àwa ni sà.
Ah, mi ì fẹ́ gbà wá lákòókò torí mo rí pọ̀pọ̀lọpọ̀ ló ti sọ̀rọ̀. Èyí tàkùn fẹ́ sọ àfikún ló máa jẹ́. Lórí ọ̀rọ̀ bọ́n ṣe ń ṣe ẹ̀sìn Nàìjíríà, àti misplaced priority ni ọ̀rọ̀ ẹ̀sìn jẹ́ Nàìjíríà báyìí.
Honestly.
Àti nǹkan tó yẹ ká ṣe àfilẹ̀, àwa ń ṣe nǹkan tó yẹ ká ṣe. And the more reason why tó fi jẹ́ pé backwardness ni ọ̀rọ̀ Nàìjíríà jẹ́.
Bẹ́ẹ̀ni, àwa ní ṣe miracle.
Ẹ dẹ̀ rí pé irú religion tá à ń practice Nàìjíríà ń sìn, ó yẹ kí ìjọba ní control lórí religion, but torí pé ìjọba náà ti rí pé religion yẹn is another tool látọwọ́ tiwọn tó fi ń control aráàlú, wọ́n ti mọ̀ pé tán bá ti bá wọn ohun tó bá ti bá wọn ìránṣẹ́ Ọlọ́run sọ, àwọn àáfàá, àwọn pásítọ̀, tó bá ti bá wọn sọ, wọn yẹn bá ti bá wọn congregation wọn sọ, àwọn aráàlú á máa rí, wọ́n máa rí church bíi pé ibi tó yẹ kó wọ́n ti máa rí salvation àbí tó ti máa rí blessing. Meanwhile, inú ìlú ló ti máa rí blessing. Ìlú tí iná bá wà, o nígbà tí tó yẹ kó orí náà ṣiṣẹ́ nígbà tó yẹ kó ṣiṣẹ́, ẹ tó jẹ́ pé àwọn company pọ̀ káàkiri, o nígbà tí lọ sọ pé òun kankan ń gbàwẹ̀ lórí òkè kó tó lè sọ pé o fẹ́ ríṣẹ́.
Láàbò tó ríṣẹ́.
Ẹ̀hẹ́n. So àwọn tẹ́ bá wá rán ọmọ tó ń lọ sí ilé kéwú Nàìjíríà, ǹjẹ́ ẹ mọ̀ pé ní ìlú àwọn Arab tó ní ẹ̀sìn Islam, ẹ lè rí ilé kéwú kankan bẹ̀? Kò sí pọ́n lọ sí ilé kéwú níbẹ̀, torí pé kí ni ohun táwọn ọmọ wa lọ ń kọ́ ní ilé kéwú Nàìjíríà? Èdè táwọn ará Arab yìí ni, tó yẹ pé àwọn ò ní láti lọ kọ́.
Àwa náà
Inú ilé náà ti máa gbọ́. So kò ní wọn ní láti sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ kan lọ ń kọ́ èdè kan ní kí lorúkọ ẹ̀, tó jẹ́ pé àwọn ọmọ ọlọ́mọ wọn máa jìyà lórí ẹ̀ ní Nàìjíríà. Irú àwọn ọmọ yẹn, wọ́n wá bẹ̀ sí ní máa dàgbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn Nàìjíríà ń sìn, wọn wá lórí ọ̀fẹ́ torí ilé kéwú tó ń lọ, wọn wá tiẹ̀ lọ sọ pé wọ́n fẹ́ lọ sí school gangan, sí normal school. So nígbà tó máa wá dàgbà sí, irú wọn ló máa di pé Ẹ̀hẹ́n.
Ilé tó lọ school concentrate níbẹ̀.
Eléyìí tó máa wá gbà tó máa bẹ̀ sí ní dàgbà díẹ̀ díẹ̀, the only thing tó máa wá matter sí wọn jù láyé wọn, òun ni religion yẹn, because nǹkan tí wọ́n fojú wọn mọ̀ nìyẹn. Nǹkan tó bá fojú ọmọ mọ̀ lọ́mọ máa mọ̀ náà. Tí n bá ìlú Germany mo ti ń sọ̀rọ̀ yìí, tó bá tí n bá dẹ̀ lórí ọ̀fẹ́, mo máa tí bá ti jáde, màá ṣe fídíò, màá record bóyá one or two street. Ẹ lè rí àdúgbò tí mo wà yìí is a city with about 67,000 population ní city tí mo ń gbé mi báyìí. Ṣọ́rọ̀ mi yé yín?
Mm.
Gbogbo churches tí mo mọ̀ tó wà ní city yìí kò ju bí mẹ́ta àbí mẹ́rin lọ. Àwọn churches yẹn, látìgbà tí mo ti wá wà ní city bíi ọdún 5 sẹ́yìn, mi ò tí ì rí church yẹn kan open pé wọ́n ń ṣe service ń bẹ̀. Bí a mo lè rí, bí a mo lè ka ju ẹ̀mẹ́ta lọ. Ẹ̀mẹ́ta tí mò ń sọ yìí, alẹ́ ẹjọ́ Christmas nìkan ni. Ṣọ́rọ̀ mi yé yín?
Mm.
Now, kí n tó tí bá wá fi rìn láti ilé mi sí ilé ibi tí mò ń sọ yẹn, bí á bí rìn 10 minutes, tí bá máa rìn ìrìn yẹn, mi ò ní bá church kan pàdé, but màá ti bá bí ọ́fíìsì bíi 10 sí 20 kí n tó dé church yẹn.
Sure, àwọn tó Tó ní business nìyẹn.
Ṣọ́rọ̀ mi yé yín? Ẹhẹ́n. Kódà àwọn ibòmí tẹ máa rí bíi apartment, bíi living area, ẹ máa rí pé offices ló pọ̀ jù ń bẹ̀, offices, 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 because wọ́n mọ̀ pé táwọn bá ṣiṣẹ́, wọ́n máa live life, wọ́n máa enjoy life. Ẹ máa rẹ́ lómi bíbá yìí, ó máa dàbí abirùn, á dàbí pé kò ń ṣèyàn gidi. Ṣọ́rọ̀ mi yé? Mi ò fi bú ẹni yẹn o, mò ń sọ bí bó ṣe rí ni o. But no, as soon as ẹni bá ṣiṣẹ́, ó máa lè live life tí any other person lè live. Ẹnìkan wà níbi tá a ti jọ tá a ti ń ṣiṣẹ́, tẹ bá rí mọ́tò tó ń lò ẹ́, lọ sí ẹni tó ń ṣiṣẹ́ ní báǹkì Nàìjíríà ò lè afford ẹ̀. Ẹni tí mò ń sọ yẹn, factory lòun ti ń ṣiṣẹ́ o. Factory ló ti ń ṣiṣẹ́. Àwọn tó ń ṣiṣẹ́ factory worker, wọ́n ń gba bíi 25,000, 90, 30,000 ní Nàìjíríà. Lẹ́yìn tí mo sọ, irú àwọn iṣẹ́ báyẹn nìyẹn o. But ní Nàìjíríà ní báyìí, irú ẹni yẹn, mọ́tò tó ń lò, ẹni tó ń ṣiṣẹ́, in fact manager báǹkì mi ò lè lò ó, kò lè afford ẹ̀. Tó bá máa afford ẹ̀, ó máa affect livelihood òun àti family ẹ̀ for many years. So that is káwọn èèyàn kan, ó dìgbà táwọn èèyàn bá bẹ̀ sí ní stop religious mentality tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé innovation síwájú religion.
Honestly.
Ah, ní kí anybody má ṣe ẹ̀sìn. But Ọlọ́run tó dá àárọ̀, tó dá ọ̀sán, tó dá alẹ́, ó nídìí tó fi dá wọn time yẹn. Time wà tó yẹ pé o gbọ́dọ̀ fi lọ sọ wá pé o fẹ́ lọ sin Ọlọ́run, lọ sin Ọlọ́run lásìkò tó bá yẹ kó o sìn.
Ó dẹ̀ padà sẹ́nu iṣẹ́ ẹ.
Kò ṣe pé kí church service Ẹ̀hẹ́n, kó lè padà sẹ́nu iṣẹ́ ẹ.
Padà sẹ́nu iṣẹ́ ẹ.
Ṣé irú Germany tó yẹ pé òun ṣiṣẹ́ ti jọ Sunday ló máa ti ní o fẹ́ máa lọ sí church 24 hours, o fẹ́ máa lọ fún church 10 hours? Torí kò níṣẹ́ ni.
Monday to Friday.
Ìjọba yẹn ni pé ìjọba Nàìjíríà náà.